Charity, kó sọ di shelter fáwọn èèyàn ní Nàìjíríà. Nàìjíríà gọọmenti fẹ́ tà. Ṣẹ́rí páyé ìjọba Nàìjíríà gan ti bàjẹ́. Mi ò bá tẹ́lẹ̀ wá lálẹ́ yìí o. Ilé tó yẹ kí federal government of Nigeria kí wọ́n sọ di shelter, a lot of people wà ní ìgboro Nàìjíríà tí wọ́n nílé lórí. Ẹlòmíì ó ń ṣiṣẹ́ ìjọba, ó tún jẹ gbèsè owó ilé nílùú Nàìjíríà. Kí ló dé tí ìjọba Nàìjíríà ṣe rí program tí kò bá lọ bí mo ṣe expect lálẹ́ yìí, màá sì gbé wá ní daytime because mo fẹ́ kí program yẹn kó rìn. Ẹ ti mọ̀ pé tí Lady K bá ti sọ̀kò sábùjá, ó máa débẹ̀ ṣáà ni. So mo fẹ́ kó débẹ̀, mo fẹ́ kó débi tó yẹ kó dé. Ẹ wo president Burkina Faso. Ẹ̀yin tí ẹ ṣe ń follow page wa lórí TikTok, ẹ ṣé gan ni o, ẹ wá bá wa double tap. Ẹ wo president Burkina Faso, kò jalè o, ó fi owó ìlú, ó fi kọ́ ilé fún àwọn tí wọn ò nílé. Emefiele olè ọ̀gára ọlọ́ṣà. Kí èèyàn kan ṣoṣo wò sùsù kó dẹ̀ kọ́ 1,000 duplex. Mi ò gbọ́rọ̀ ẹ̀rí láyé mi. Is it 1,100? A máa gbọ́ nínú ẹ̀ sí, a máa gbọ́, ó wà níbí báyìí, a máa gbọ́. Èèyàn kan ṣoṣo, 1,000 náà ni. Èèyàn kan ṣoṣo ó kọ́ adúrú ilé tó tó ìyẹn níbi owó tó jí lára ìjọba. Ìjọba wa láwọn fẹ́ ta ilé yẹn. Tó bá ta ilé yẹn, ta níjọba fẹ́ kówó fún? Àwọn wo ló máa ra ilé yẹn? Ọmọ Nàìjíríà, ó lè gbé, ó lè gbà á. Àwọn wo ló fẹ́ ra ilé tí wọ́n fẹ́ tà yìí? Òun ni mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí, ká tún wá fi create awareness, kẹ́ lè mọ̀ pé there is nothing like one Nigeria. Tí ayé bá ṣe ń jẹ́ ayé, tí ìlú Nàìjíríà ṣe ń jẹ́ ìlú Nàìjíríà, ó máa máa continue àti máa scam ní. Àwọn tó máa ra ilé yẹn sìn, senator máa rà fún girlfriend ẹ̀ bẹ́ẹ̀, senator máa rà fún àbúrò ẹ̀ bẹ́ẹ̀, because ilé yẹn ilé ńlá ni. Senator máa rà fún ìyá ẹ̀ bẹ́ẹ̀, senator máa rà fún àwọn ọmọ wọn bẹ́ẹ̀, senator máa rà fún ìyàwó. Tí bá parí ẹ̀yẹ èèyàn, tí bá parí ẹ̀ máa já mi o. Àbí kì í ṣe àwọn tó máa ra ilé yẹn nìyẹn? Governor máa rà ń bẹ̀, APC chairman máa rà ń bẹ̀, gbogbo àwọn Nigeria politicians. Ẹ gbọ́dọ̀ máa sọ pé wọ́n fẹ́ fi ṣe Aso Villa, kí gbogbo wọn wà ní the same area. Kódà PDP ó máa rà nínú ilé yẹn, Labour Party ó máa rà nínú ilé yẹn. Gbogbo wọn wá fi ṣe wípé àwọn máa sọ di estate, wípé àwọn wà together as one family, one Nigeria. Àwọn tó máa ra ilé yẹn nìyẹn o. Wọ́n dẹ̀ pariwo síta pé wọ́n fẹ́ ta lé, anybody kó wá rà. Ẹjọ́ torí Ọlọ́run, àwọn tó lówó tí Ọlọ́run kẹ́ níwọ̀nba, ìjẹ́ wọ́n lè rí ilé yẹn rà? Ṣé wọ́n lè ríra bẹ̀? Àwọn tó lówó díẹ̀, ṣé wọ́n lè ríra lára ilé yẹn? Àwọn ọmọ Nàìjíríà, enough is enough, enough. Mumu mumu ta ṣe ti tó, mumu ta ṣe ó ti tó. Tí wọ́n bá wá padà wá sọ wípé òkè o, Jagaban máa rà bẹ́ẹ̀, Ṣèyí Tinubu máa rà bẹ́ẹ̀, Ìyálọ́jà ó máa rà bẹ́ẹ̀, kódà Ọọ̀ni of Ifẹ̀ á rà bẹ́ẹ̀, because ojú ọjà nílé yẹn wà lábújá. Ilé tí Emefiele tó jí owó Nàìjíríà tó fi kọ́, tí àwọn EFCC dẹ̀ testify pé láti ìgbà tí àwọn ti ń ṣiṣẹ́, àwọn ò gbọ́ rí nínú history ní ìlú kankan rí wípé èèyàn kan jí owó dẹ̀ fi kọ́ ilé tó tó yìí, wípé èèyàn kan ṣoṣo ó jí owó ó dẹ̀ fi kọ́ ilé tó tó yìí. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ wake up. Oh my God, ṣé program ọ̀sán ni, kì í ṣe program alẹ́. Èèyàn kan ó kọ́ ilé tó tó yẹ, federal government ò wá wò sùsù, federal government ò ní làákàyè kí wọ́n wá rò pé òkè, ẹ jẹ́ ká ṣe báyìí, tàbá kúkú ta, wọn ò lè rí estimate owó yẹn ṣe sí àpò ìjọba, kó wá sọ ilé yẹn di shelter fún àwọn èèyàn, kí mẹ̀kúnnù náà tiẹ̀ breathe, kí àwọn tó kù díẹ̀ káàtó fún káwọn náà tiẹ̀ gbégbé ayé olówó kọ́ lọ gbé l'Àbújá. Federal government wá lọ fẹ́ ta lé, k'anybody wá rà. Ẹjọ́ torí Ọlọ́run, ṣé tí bá kówó débẹ̀, ṣé màá ríra? Òótọ́, èmi ò lówó tí mo lè lọ fúnra, but example, ṣé tí Lady K bá kówó débẹ̀, ṣé mo lè ríra bẹ̀? Káàtẹ̀ wá àtúnmí pé Ọlọ́run kẹ́ mi, mo ní owó lọ́wọ́ and I'm not into politics, ṣé mo lè ríra nulẹ̀ yẹn? Ṣé wọ́n á tà á fún mi?
Irú ayé wo là ń gbé nílùú Nàìjíríà? Irú àwọn olórí burúkú wo la níta láàlú lórí ní Nàìjíríà? Gbogbo ohun tó yẹ kí iyì àwọn èèyàn kó ṣí sílẹ̀ káyédì ìlú yẹn, ìlú tó ń fojoojúmọ́ fìyà jẹ wá, tó dẹ̀ fi hàn wá báyìí. Nísìnyí wọ́n ti pariwo síta sí pé wọ́n fẹ́ ta ilé Emefiele. Gbogbo wa tuntun ti fetí gbọ́ ibi tá a máa gbọ́mọ nìyẹn. Ànímọ̀ àwọn tó máa rà, owó tó fi tà, ànímọ̀ tó máa fi ṣe. Bóyá bá ṣe ń sọ̀rọ̀ egan bí àwọn ti pínlẹ̀ ọ̀hún tán táwa ló fẹ́ tàbí kó ṣe bí Emefiele bá wọn fà á lọ́wọ́ báyìí sí tí wọ́n wá ní wọ́n fẹ́ tà á. Èèyàn kan ṣoṣo ó wú sùsùsùsùsù, ó dẹ̀ fi owó kan president of the nation, ó dẹ̀ fi sign out òbítíbitì owó ẹ̀dẹ̀ ní ìlú ní ìlú yẹn. According to their investigation, wọ́n ní orúkọ Buhari òun ni Emefiele fi print gbogbo owó tó fi kọ́ ilé yẹn. Ìyà dẹ̀ ń jẹ àwa, ebi ń pa àwọn èèyàn, ìlú ọ̀rọ̀ gbọ́, kò sí ná, wọn ò rí owó fi power iná. Kókò tiẹ̀ fún wa ní iná. Iná tẹ̀ wò yẹn, security ni. Kókò tiẹ̀ ṣe ìyẹn nìkan fún wa. Federal Government of Nigeria ò rí ṣe. Mo come across fídíò kan ní alẹ́ yìí. Àwọn ọmọ tó lọ ṣe NECO, inú òkùnkùn ni wọ́n ti ṣe NECO, wọ́n tan torchlight. Mi ò gbọ́rọ̀ ẹ̀ rí. Àwọn ọmọ ń ṣe exam NECO ní aago 9 alẹ́ ní ìlú tí kidnapper ti kidnap. Wọ́n tún wá ń ṣe NECO yẹn nínú òkùnkùn. Àwọn tíṣà, àwọn lọ́sẹ̀ṣẹ̀ wá ń tan torchlight phone fún àwọn ọmọ tó ń ṣe exam NECO. Number one, báwo làwọn ọmọ yẹn ṣe fẹ́ fi ayọ̀ fi kọ́? Number two, báwo làwọn ọmọ yẹn ò ṣe ní cheat? Number three, ìjẹ́ Federal Government of Nigeria, ìjẹ́ wọ́n ti kí ẹ̀ nípa safety àwọn ọmọ yẹn? The video is here, the video is here. Ẹ wá wo bí gbogbo àwọn tíṣà yẹn ṣe ń pariwo wípé ìpépà tó yẹ kó ti kó dé fún àwọn ọmọ ní 2, káwọn ọmọ ti kọ exam, kó ní kálukú ti padà sí abẹ́ ìyá ẹ̀. Tí ẹ dẹ̀ mọ̀ wípé ìlú ọ̀rọ̀ gbọ́, kidnapper lọ́tún, kidnapper lósì, nítorí àtijẹ àti mu. Àwọn ọmọ Yorùbá gan ti kidnap, àwọn ọmọ Yíbò ti kidnap. Ṣe bọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ Yíbò kan ni wọ́n mú tí wọ́n kidnap àwọn ọmọ láti ilẹ̀ Yorùbá lọ sí ilẹ̀ Yíbò. The video is here too. Kẹ́ máa wo ìgbé ayé burúkú tá à ń gbé ní Nàìjíríà. Exam tó yẹ káwọn ọmọ ti ṣe ní 2 o'clock, àwọn ọmọ ń ṣe exam ní 9 o'clock alẹ́. Ṣé federal government, ṣé wọ́n fẹ́ lu ẹ̀jẹ̀ àwọn ọmọ kéékèèké ni? Because I don't get it. Nàìjíríà ò dàbí abroad tó jẹ́ pé láago 9 alẹ́, òòrùn á sì máa ràn. Ní aago 9, òòrùn máa máa ràn. Nàìjíríà ò dà bẹ́ẹ̀. Aago 6 Nàìjíríà gbà mí, ẹ máa rò bí 7:30 alẹ́ ti lù ní, everywhere ti dark, kò sí iná, kò sí nǹkan kan. Nigeria government ò rí yẹn ṣe, Buhari ò rí yẹn ṣe, ṣùgbọ́n wọ́n lè rí orúkọ Buhari fi print òbítíbitì owó, kí èèyàn kan ṣoṣo dẹ̀ gbé bẹ́ẹ̀ kó fi generate property tó pọ̀ tó tó yẹn. Nigeria government ò tún wá rí irú ilé yẹn kó wò pé God bless Nigeria, àwa náà ti ní massive house tá a lè fi yangàn wípé Federal Government of Nigeria, àwọn náà ti provide shelter bíi ti President Traore, àbí Traore kan ló pe bọ̀bọ̀ yẹn, President Burkina Faso. Wọn ò rí yẹn ṣe. The only thing tó lè bọ́ta wá sọ fún wa sí ni wípé wọ́n fẹ́ ta gbogbo ilé tí Emefiele jí owó fi kọ́. Tó bá wà tà tán, account wo lówó yẹn lọ? Ẹ yé yan, ẹ jẹ́ ká jí. Ẹ wo àtìgbà tó ti máa sọ wípé EFCC mú àwọn tó ń ṣe money laundry, account wo ni wọ́n kó gbogbo owó money laundry yẹn sí? Account wo ló ṣe fún yín ní Nàìjíríà pé òkè o, gbogbo àwọn tó ń ṣe money laundry tá a mú o, gbogbo àwọn tó ń ṣe kí ló tún ti pé, kí ló tún máa pe àwọn tó ń jí owó kó tí EFCC mú, tó máa gbé black card lé wọn lọ́wọ́? Ìjẹ́ ẹ lè fún wa ní example nǹkan tí wọ́n sọ wípé wọ́n fi àwọn owó yẹn ṣe? No, kò sí. Ṣé ìyẹn ló máa wá ta ilé tí Emefiele jí owó èmi àti yín kọ́? Abẹ́mọ̀ pé èmi àti yín la lówó yẹn, la nílé yẹn ni. Ṣé ìyẹn ni wọ́n? Ẹ káàbọ̀ sórí ètò, mọ́ kí yín mọ́, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ṣé ìyẹn ni wọ́n máa wá ta ilé yẹn, ló máa wá fún wa ní àlàyé ibi tí wọ́n kó owó yẹn sí, la máa rí nǹkan tó fowó yẹn ṣe? Ṣé ìyẹn ni wọ́n máa wá ṣe ìṣirò owó yẹn fún wa? Ṣé ìyẹn ni wọ́n máa wá deliver owó yẹn fún wa? Ẹ wo ohun tí Emefiele fojú wa rí. Tí ò bá ṣe wípé President Bola Ahmed Tinubu, I repeat, President Bola Ahmed Tinubu, èèyàn burúkú ayé àtọ̀run, ìka èèyàn ni, Ọlọ́run á dẹ̀ bá wa lù pa lójijì. Tí ò bá ṣe pé kà ní bàbá burúkú yẹn, Kí bàbá burúkú yẹ kó compensate gbogbo Nàìjíríà nígbà tí bàbá yẹn wọlé tán pẹ̀lú nǹkan tí ojú wa rí ní during the election. Àfi owó ra owó. Someone like me, account mi empty during that period. Ẹ gbọ́, ní àsìkò yẹn account mi ó empty. Mélòó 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 àwọn èèyàn tí account wọn gbẹ lásìkò yẹn láti pàṣẹ wípé à ń fi owó ra owó. Ogun tí ó jàyọ̀ rí, orílẹ̀-èdè wo ni wẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ rí? Ẹ̀yin èèyàn, bá mi share program yìí. Country wo lẹ ti gbọ́ pé irú ẹ̀ ṣẹlẹ̀ rí, wípé owó yín tẹ ṣiṣẹ́ ògùn yín tẹ kó pamọ́ sí báǹkì pé kẹ lè ní àjẹṣẹ́kù, nítorí ijọ́ tí ilé bá dákẹ́ lè ríbi yà sí, ẹ má bàa jalè bí àwọn family Gumi àti family Sultan of Sokoto tí wọ́n kidnap àwọn èèyàn torí owó? Tẹ wá fẹ́ gba owó yín yẹn tó jẹ́ pé ṣe lẹ tún wá fi owó ra owó yín. Mo jìyà ṣiṣẹ́ wá owó, mo wá fẹ́ ná owó tí mo fi òógùn mi kó jọ, mo tún ṣẹ̀ṣẹ̀ wá jìyà fi owó rà á. Ṣé kò tó kí President Bola Ahmed Tinubu, kí bàbá yẹn tiẹ̀ compensate gbogbo Nàìjíríà fún àlàkọjá tí àlàkọjá ní 2023, ní ohun tí kí ló lórí burúkú yìí jẹ́ Emefiele tó fi ojú wa rí ní Nàìjíríà? Ṣé kò yẹ kí President Bola Ahmed Tinubu kí wọ́n compensate gbogbo Nàìjíríà, kó tiẹ̀ gbóṣùbà fún wa, kó tiẹ̀ jẹ́ ká tiẹ̀ jẹ̀gbádùn díẹ̀ pẹ̀lú nǹkan tí a là kọjá during that period? Mà làwọn náà máa lanu wọn yamayama òṣì yẹn tí wọ́n sọ wípé ẹ bá kówó lẹ̀ kẹpa owó láró, a máa wọlé, Nàìjíríà máa dá, a máa túnṣe. Ìjẹ́ wọ́n túnṣe? Àtúnṣe wo lẹ lè point out látìgbà tí President Tinubu ti wọlé wípé ó wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà? Èèyàn tó wá ṣèkà fún onílé àti àlejò, tó gba omijé lójú ọ̀pọ̀lọpọ̀, tó pa ọ̀pọ̀lọpọ̀ during that time, a lot of ẹ̀mí ló sọnù. Ẹ̀mí tó sọnù ní àsìkò yẹn kò ní òǹkà, láti pàṣẹ wípé kò sí owó tẹ́lòmíì fẹ́ fi ra oògùn. Owó tí ẹlòmíì ní lọ́wọ́ kò tó nǹkan kan, wọ́n tún fi owó ra owó. Ẹlòmíì ní accident lásìkò yẹn nítorí pé kí ni, ibi tó yẹ kó wọ mọ́tò ₦10 lọ, mọ́tò di ₦30. O tún fẹ́ sọ ₦30 yẹn, wàá tún fowó lé. Kọ̀ǹdọ́tọ̀ dẹni tó lo POS, ìyá aláta wọ́n lo POS, ọlọ́kadà ó lo POS. Tó bá gun ọ̀kadà, tó bá ní cash lọ́wọ́ pé o fẹ́ ṣe transfer, wàá fi double sí. Ọlọ́kadà máa sọ fún ẹ pé wàá tún fi owó tóun máa fi gbà á, wàá tún fi sí. Ibi tó yẹ kó san ₦200, wàá san 300, wàá fi owó tó máa tún fi gba owó yẹn sí. Tó bá wọ mọ́tò, tó bá ní cash, nítorí kò sí cash, tó bá sọ fún kọ̀dọ́tọ̀ pé ọjọ́ ìṣe transfer fún ẹ, á sọ fún ẹ pé ṣo ní ATM lọ́wọ́, òun ní POS. Kọ̀dọ́tọ̀ máa gbé POS jáde nínú public bus. Tó bá tún wà fún ní ATM card ẹ, wàá tún fi charges sí. Bàbá Tinubu ò fi ijọ́ kan kí wọ́n fi wo nǹkan kan mọ́ wa lára, kó tiẹ̀ fi wo àlàkọjá àsìkò yẹn, kí wọ́n fi jẹ́ ká gbádùn Nàìjíríà díẹ̀. Ẹ̀yin èèyàn náà ti wá gbàgbé. Ẹ wá wo àtìgbà yẹn títí dìsín, ọsàn ò mà so dúdú kíkan lọ sọ bàbá Tinubu so kíkan ni ó sọ. President Bola Ahmed Tinubu, I call you out with my full chest. Kíkan ni ó sọ President Bola Ahmed Tinubu, kíkan ló sọ fún wa mu up to today. Bàbá òwárí kókó tó tiẹ̀ lè fi ṣàánú mẹ̀kúnnù, kó tiẹ̀ wá bọ́ta kó wá give a speech wípé gbogbo ilé tí wọ́n gbà lọ́wọ́ Emefiele ní orúkọ fẹ́ Nàìjíríà, aṣọ gbogbo ilé yẹn di shelter. Kó tiẹ̀ wá jẹ́ pé àwọn government worker ni wọ́n wá ní access sí àwọn ilé yẹn, ìbá máa dà. Ẹ mọye pensioner tó ń sùn ní títì ni? Ẹ mọye pensioner tí ò tí ì rí owó pension gbà? Bàbá Tinubu, you are so heartless pẹ̀lú gbogbo àwọn tó jọ bá ń ṣèlú. Mo ní voice note kọ, I received the voice note this morning. Màmá yẹn ti retire, gbogbo nǹkan tó ní kó submit kọ́ lè rí pension wọn gbà. Màmá yóò tí ì rí gbà up to today. Màmá yìí ti dààmú, wọ́n ti fògo, gbogbo tó ní kó ṣe ló ti ṣe. Màmá yìí ṣe voice note wípé àwọn nídẹ̀ẹ́ni tó lè help àwọn, bí yàtọ̀ bá tẹ̀ báwọn pariwo síta, wọn ṣàánú àwọn. Irú gbogbo àwọn pensioner yẹn, kó tiẹ̀ wá fún wọn ní ilé yẹn lọ́fẹ̀ẹ́, àbí kó tiẹ̀ wá fún wọn pé òkè iye ọdún báyìí lẹ máa fi lọ lẹ́yìn kí ọdún yẹn tó pé. Ẹ̀yin náà ẹ ti gbìyànjú kẹ́ ti wá tọrọ kọ́bọ̀ jọ owó létà ẹ̀sọ̀fọ̀ gbogbo ọdún tẹ́ fi wà níbí yẹn, kẹ́yìn náà lọ fi get ilẹ̀ kékeré kan, bó tiẹ̀ jẹ́ a room kẹ́kọ́ síbẹ̀. So tí time tẹ́ máa lò bí bá pé, you will just move to your house. Ṣó burú jù ni? Àwọn wo ló bá bàbá Tinubu ṣèlú tí wọn ò ní làákàyè tó pọ̀ lọ́wọ́ dọ̀bálẹ̀?
Èmi rò pé ọmọ Yorùbá ní làákàyè ni. Kí ló dé táwọn tó tẹ̀lé President Bola Ahmed Tinubu tọ́jọ́ ṣèlú tí ọpọlọ wọn yòrò? Because ọpọlọ wọn ò bá yòrò ni, kò yẹ kí wọ́n gba property kankan lọ́wọ́ anybody ní Nàìjíríà yẹn kọ́ ni wọ́n fẹ́ tà, because wọ́n jalè fi kó jọ ní owó orí gbígbẹ, owó orí tútù, òun lẹ́ni yẹn fi kó property yẹn jọ. Ẹ wá gbà nìyẹn, ó yẹ kẹ́ sọ di Nigeria property ni, kó dẹ̀ jẹ́ ti citizen of Nigeria, kì í ṣe kẹlẹ́ fẹ́ tà á. Ní shelter ní Nàìjíríà, kò sí government hospital tó wà òkè, kò sí government school tó wà òkè. Àwọn ọmọ lọ kọ WAEC, wọ́n ń kọ́ nínú òkùnkùn láago 9 alẹ́, wọ́n ń kọ́ nínú òkùnkùn ní èní ní aago 9 alẹ́. Àwọn tíṣà ló wá tan torchlight fún wọn, wọn ò kí ẹ̀ fún safety àwọn ọmọ yẹn. Ẹ dẹ̀ mọ̀ pẹ̀lú òda our lack of security ní Nàìjíríà, ẹ dẹ̀ risk life àwọn ọmọ ọlọ́mọ kọ́ lọ́ máa kọ exam nínú òkùnkùn. Ẹ jẹ́ kí n gbé fídíò yẹn wá kó má dàbí àsọjù, ká tó wá play fídíò bó ṣe fẹ́ ta property gbàǹjo. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra property ilé Gumi, ẹ ilé Emefiele, ẹ jẹ́ wọ́n kọ́ fún wa ní fídíò àwọn ọmọ tó lọ ṣe exam. Ẹ jẹ́ bá wa ṣe ètò àdìpẹ́ lórí ètò yìí, ṣókí lọ́bẹ̀ oge. Mọ́mì mi, ẹ ti sùn, ẹ káàbọ̀ sórí ètò màmí. Ó ṣọwọ́ létà wà, ẹ wo bó ṣe gbà nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra àgbo, àgbo ti dé sí Canada o, ó délé ní. Àgbo ti dé sí Canada o.
They are using torchlight to write WAEC o. Even during my time of lantern, we no use torchlight write WAEC. It's not okay. Paper that is supposed to start by 2 is starting, they came, they brought it by 6. No, no light in the school. And it's hiding, oh. He's using torchlight to write WAEC in Unity Model School, Asaba, state capital, not in a village, oh. Live and direct. WAEC must write exam by night. Eh? What's the name of this paper? People are still writing. See them now with WAEC calculator. Writing by night. After they will say Tinubu is bad. This is wickedness. Eh? Writing exam by night. The paper, they are supposed to bring this paper by 2. They stay till night. Eh? After they will say it's Tinubu. It's Tinubu that told WAEC to come. He's collecting their papers that they should go.
Òun ló ti dé yìí o, ti diabetes, jẹ̀díjẹ̀dí, manpower. Ah, ẹ bẹ̀rẹ̀ sí ní dóbò lọ. Ẹ pakuru mọ́ kẹ́dọ́ dáadáa tí manpower big size mo máa ń wá kẹ̀. Ẹ pakuru mọ́ kẹ́dọ́ dáadáa, gbogbo ẹ̀yin tẹ́ lè tẹ́ kanlẹ̀. Ẹ wo ó dojú ẹ̀ wá dúró tí mo ti kó jáde. Ó sì ń wá big size manpower yẹn. Àwọn àgbo yẹn pọ̀ gan. Yes, manpower big size, jẹ̀díjẹ̀dí big size, diabetes big size. So àgbo jẹ̀dí, manpower, diabetes, ẹ̀yin tó ní Canada lẹ ti fẹ́ rà, ó ti dé o, ó pọ̀ yanturu. Ẹ tètè wá láti ti yín kẹ́dọ́bò dáadáa. Gbogbo ìtẹ́ ìṣe ṣúkẹ́ṣúkẹ́ yẹn, ẹ jọ̀ọ́, ẹ lọ stop ẹ. Ẹ má ṣe ṣúkẹ́ṣúkẹ́ mọ́ o. Ẹ ṣe ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin, ẹ̀márùn-ún, kẹ́tẹ́ kanlẹ̀ dáadáa, kẹ́dẹ́bẹ́dẹ́bẹ̀, kára yín kó nà dáadáa. Yes, kẹgbọ́n mọ́mí jìgìjìgìjìgìjìgì, kẹ jáàkì wọn, kẹ gbé wọn débẹ̀dẹ́bẹ̀ sí. Now let's go back to ìta ìsọlọ. Oògùn diabetes ti jẹ̀díjẹ̀dí, àgúnmu jẹ̀díjẹ̀dí, àgúnmu manpower, ajẹ́bíidán tó confam. Àwọn tó ra tí mo ní ní Canada ń bíbà, wọ́n tuntun ti pè mí pé Lady K, ìgbà wo ló máa dé? Mo ní mi ò mọ̀, but to God be the glory, ó délé ni. So gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra àgbo jẹ̀díjẹ̀dí ni, diabetes ni, manpower ni, ó ti wà lọ́dọ̀ mi báyìí ní Canada o. Ẹ tètè bẹ̀rẹ̀ sí ní order títí yín o. Wonder shall never end. Bẹ́ẹ̀ ni o, nílùú Nàìjíríà, ìlú Nàìjíríà láti oríṣiríṣi. Ẹ tètè wá ra àgbo títí yín o, àgbo ti dé sí yín o. Kò kàn sónígi sísòkì, oní sísòkì tó gbé sí tọ̀dọ̀ mi ni. Oní sísòkì tó gbé ránṣẹ́ sí mi last time náà, mo padà tá lórí program bí ni. Now ẹ jẹ́ ká padà sí ìta ń sọ lọ. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, fídíò yẹn lẹ́ ń gbọ́ yẹn, fídíò ni, kì í ṣe audio. À ń play ẹ̀ lórí system bíbá, wọ́n rí bíbá. Àwọn ọmọ tó lọ àgbo infection, ẹ máa tún pè wọ́n Nàìjíríà ni ẹ o. Ẹ pè mí kí n fún yín nọ́mbà wọn, kẹ́ pè wọ́n. Ọlàgbo infection tó da, tó ń ṣiṣẹ́ dáadáa. Wọ́n ní àgbo infection tó ń ṣiṣẹ́ dáadáa. Wọ́n ní. Ẹ pè mí kí n fún yín ní nọ́mbà wọn, kẹ́ ọ̀dẹ̀ látọ̀dọ̀ wọn direct. Now ẹ já continue ìta wá ń sọ lẹ́ bá mi share. Ẹ ṣe gan. Ah, bàbá alálùbáríkà, bàbá mi tí mi ò ní wá tì, Ẹ ní wálẹ̀, ẹ mọ̀ ga sí lọ́jọ́ ayé yín gbogbo. Àkànní Àkànbí Pakẹ́rẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Now, ẹ jẹ́ continue tá à ń sọ lọ. Àwọn ọmọ lọ kọ exam ní aago 9 alẹ́ ní Nàìjíríà. Tí nǹkan kan bá wá ṣẹlẹ̀ sí àwọn ọmọ yẹn, kí ni federal government fẹ́ sọ? Kí làwọn Ministry of Education, kí ló fẹ́ sọ? Ẹ wá máa sọ wípé ẹ ṣe àbẹ̀wò burúkú tó máa bẹ̀wò sínú ilé yín. Ẹ wá máa lọ ṣàbẹ̀wò burúkú, ẹ lọ máa kí àwọn ẹni ẹlẹ́ni ní ìkí ìbànújẹ́. Ìkí ìbànújẹ́ yẹn, ṣó lè dá ọmọ padà? A sì ń bọ̀ wá call justice for Kẹ́hìndé tẹ pa. A sì ń bọ̀ wá ṣe ṣó lórí ọ̀rọ̀ ọmọ yẹn. Ẹni káwọn ọmọ wa máa kọ exam, paper tó yẹ kó ti dé láti aago 2 ọ̀sán, paper dé láago 9 alẹ́. Ọwọ́ àṣẹ̀ṣẹ̀ wá tan torchlight nínú òkùnkùn. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, TikTok, ẹ jẹ́ kí n fi fídíò yẹn hàn yín, kẹ́yìn náà wò, kẹ́ má ṣaláì wò. Nínú òkùnkùn ní àwọn ọmọ yẹn ti kọ exam. Mi ò gbọ́ irú ẹ̀ rí ní ìlú Nàìjíríà. Nínú òkùnkùn bírímù bírímù, nínú òkùnkùn. Ẹ jẹ́ bá wa pé ètò yìí, ẹ bá wa pé èmi náà mọ̀ pé ó ti bọ́ sọ́wọ́ late hour táwọn èèyàn bá jí làwọn. Owó ni, owó ni, owó ni yóò.
They are using torchlight to write WAEC. Oh.
Ṣé tí
Even during my time of lantern, we not use torchlight write WAEC.
Ṣẹgbọ́ṣẹ́.
It's not okay. Paper that is supposed to start by 2.
Tíṣà ló ń sọ̀rọ̀ yẹn wípé nígbà ayé ètò òun gan, tó jẹ́ wípé ayé lantern ni, òun ò fi lantern kọ exam. Ẹ wo ibi tá a bára wa lọ́jọ́ ti tòní. Èyí kan wọ́n bọ́ síta, ẹni President Tinubu ṣe bẹ́bẹ́, ó gbìyànjú. Kí ni President Tinubu ṣe? Oore wo ni ìpá ṣe fẹ́ pọ̀? Oore wo ló ṣe? Gbogbo owó tí wọ́n lọ ń rí gbà lọ́wọ́ àwọn tó ń kó owó jẹ láti gbà, kí ni wọ́n fi àwọn owó yẹn ṣe? Kò sí èrè kankan tá jẹ lára President Bola Ahmed Tinubu. Bàbá dẹ̀ ń sa eré 2027 ní ibi tí bàbá yẹn ya ọ̀dájú dé. Tó bá sọ fún bàbá Ṣèyí Tinubu pé Ṣèyí Tinubu lọ mú ọmọ ẹ̀kọ́ wá kó wá fi ṣe 2027, bàbá yẹn máa fi ọmọ yẹn sílẹ̀. Nítorí kí ni? Ohun ayé asán, ohun ayé tó máa bá ayé lọ. Ẹ sọ gbogbo àwọn èèyàn sínú ìgbèkùn nílùú Nàìjíríà. Ẹ ń fìyà jẹ onílé, ẹ ń fìyà jẹ àlejò, ẹ ń fìyà jẹ ọmọ wọ́. Ẹ ń jẹ́ kí àwọn èèyàn máa kú ikú tí ò yẹ kó kú. Ẹ wá lẹ fẹ́ ta property Emefiele. Ṣé property Emefiele tó sí Federal Republic of Nigeria láti tà? Tó bá jẹ́ pé president mi ló wà bẹ́ẹ̀, a máa wò ó níran. Ṣùgbọ́n lórí ti bàbá Tinubu, tó jẹ́ pé lórí ìjọba bàbá Tinubu tó ń bọ̀ ní Emefiele fi ojú wa wọn máa bọ́, àfi owó ra owó. Àwọn èèyàn kú ikú tí ò yẹ kó kú, ìyà jẹ ọ̀pọ̀lọpọ̀. Bá ṣe ń jẹ̀yà lórí owó, à ń jẹ̀yà lórí epo, kò sínú, kò sí kankan. Wọ́n ti ń ṣe ìjọba nílùú Nàìjíríà, wọ́n ti ń ṣe ìjọba káàkiri orílẹ̀-èdè. Àsìkò election tí ń dé ti Tinubu yàtọ̀. Ẹ lọ fún wa ní election tó dàbí election bàbá Tinubu. Ibi tẹ́ máa ti mọ̀ nìyẹn wípé ìkà ni bàbá yẹn. Bàbá yẹn ò nice. Election bàbá yẹn ni òun ló wọ̀sì jù ní gbogbo orílẹ̀-èdè tí Ọlọ́run dá. Kò sí orílẹ̀-èdè tó ti ṣerú election bíi ti Tinubu yẹn. Election ń bọ̀, oríṣiríṣi àjálù àrélù. Election ń bọ̀ láti bẹ̀rẹ̀ sí ní ra rice ní ọ̀wọ́n lọ́wọ́. Election ń bọ̀, oríṣiríṣi nǹkan burúkú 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 bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Èyí tó lè yẹ kí iye wa kó ṣí, ká ti mọ̀ wípé ojú tó máa bá ní kalẹ̀ kò ní ti àárọ̀ ṣe pin. Igbá pọ̀jù ni bàbá yìí gbé bọ̀, kò gbégbá rẹ̀ bọ̀. Tó bá jẹ́ wípé kì í ṣe ìwà burúkú tó wà lára ọmọ Yorùbá ni, ó yẹ ká ti mọ̀ wípé igbá ìpọ́njú ni bàbá tó bọ̀ ìbọ̀ ló gbé bọ̀, kò ń ṣe gbáre. Ẹ wá wò láti ìgbà yẹn títí dìsín, kàkà kó rọ̀ lára ìyá jẹ́ pípele ní pele sí. Ẹ̀yin ìyá, ìforíjì mi, mo kàn yá ọ̀rọ̀ yín lónìí. Ó peléke sí ni, kò wálẹ̀ nílùú Nàìjíríà. Kò sí ohun tí a lè fi yangàn, kò sí ohun tá a kàn lè wò ṣoṣo pé ah, pẹ̀lú eléyìí tó tiẹ̀ wá ṣẹlẹ̀ yìí, Ọlọ́run a dúpẹ́ o, túbọ̀ bá wa ṣe ìtókù, túbọ̀ bá wa ṣe kíni, túbọ̀ bá wa wá, ẹ bá wa bu òróró ìtura sí ibi tí bàtà títa wá lẹ́sẹ̀ nílùú Nàìjíríà. Kò sí. Ojoojúmọ́ ìbànújẹ́ ni. Ẹ jẹ́ bá wa double tap lórí TikTok, ẹ bá wa double tap, ẹ bá wa share. Máa round up pápá, 1 hour ni máa lò ọkọ máa tó bẹ́ẹ̀ gan. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn fine fine wig, àwọn woman hair, àwọn braid lóríṣiríṣi, gbogbo ẹ̀ ni mo ní o. Gbogbo lowó Lady K, gbogbo lowó, àwọn fine fine wig wà. Torí mi náà ó wà available. Tẹ́ bá fẹ́ coloured one, ó wà. Eléyìí náà ó wà all back. Tẹ́ bá fẹ́ straight one tí ò ṣe ní coins, ó wà. Tẹ́ bá fẹ́ mi ní ṣùkú mọ́, wọ́n ti ra ṣùkú tán. Ṣùkú tó dẹ̀ tún wá wà ń sìn, máa fi irú ṣùkú tó wà, máa fi wọ̀nyí. Ok, ṣùkú big big one, ìyẹn ṣẹ́kù ẹyọ kan. Ẹ̀yin tẹ́ bá nídìí wig, ẹ tètè wá ra wig o, kò dílẹ̀ o. Ẹ jẹ́ tún fi àwọn sample mi wọ̀nyí. Kò dílẹ̀, kò dílẹ̀ o, ẹ wá rajà. Eléyìí sì yìí, Braid lélẹ̀. Ok, all back mi lélẹ̀, ṣẹ́tìrì all back mi lélẹ̀. Ṣùkú oríṣi mi wà, ṣùkú tó máa ń bọ̀ níbi àárín báyẹn tó máa dáwọ́ wálẹ̀ yẹn, ìyẹn wà tó máa ṣe ní two step, ìyẹn náà wà. Then eléyìí náà sì yìí, afro, very beautiful afro ìfine gan, òun náà wà. Coloured one wà, black lélẹ̀. Ẹ má bínú pé mo ti change program o, mo fẹ́ ṣe pápápá. Ṣẹ́tìrì coloured eléyìí náà wà, black ẹ wà, woman hair tó da, àwọn fine fine woman hair. Mo dẹ̀ ní gbogbo àwọn nǹkan tẹ́ máa lò sí, gbogbo ẹ̀ ló wà available. Kò sí lọ kábọ̀, kò sí pé ẹ máa ra wig bí ẹ ṣẹ̀ṣẹ̀ lọ máa ra àwọn cream tẹ́ máa lò sí, àbí bond tẹ́ máa fi bond wájú, àbí tẹ́ máa fi yọ ẹ̀jẹ̀, kò sí yẹn bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ ó wà available, standby. Aṣọ ó wà, jewelries ó wà, purse ó wà, gbogbo nǹkan tẹ́ fẹ́ lò fi ṣọdún, tẹ́ fẹ́ fi ṣe party, tẹ́ fẹ́ fi ṣe birthday, tẹ́ fẹ́ lò lọ, gbogbo ẹ̀ ló ṣe kí ni ló wà lọ́dọ̀ mi bíbà. Ẹ pè mí. Ẹ jẹ́ ká gbọ́ bí wọ́n ṣe fẹ́ ta ilé Emefiele. Wig tí mo fi wọ̀nyí sí náà, mo ní long one ẹ̀, mo láwọn wig length by length, ìtẹ́ bá ti fẹ́ ni. Ẹ jẹ́ ká gbọ́ bó ṣe fẹ́ ta ilé o, tó bá yẹ pé ó tọ́ sí wọn láti ta ilé Emefiele. Ẹ jẹ́ á gbọ́, ẹ jẹ́ á gbọ́, ẹ jẹ́ á gbọ́.
Ìjọba fẹ́ ta ilé Emefiele.
Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ṣé ń gbọ́?
Lọ́wọ́ tó ń wá ilé tí yóò rà ní Àbújá, àwọn EFCC àti iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ilé gbígbé ní Nàìjíríà ní àwọn ilé kan tí wọ́n fẹ́ tà o. Ilé rẹpẹtẹ sì ni.
Ṣẹ gbọ́, wọ́n ní ilé tó fẹ́ tà pọ̀. Àwọn èèyàn tó wà Nàìjíríà, ẹ dẹ̀ mọ̀ pé àwọn kan wà tó jẹ́ pé à ń bẹ lọ ni wọ́n, wọn ò rí lé gbé, wọn ò rí lé gbé. Ṣé ó burú tí Nàìjíríà bá ní shelter? Ṣé ó burú tó bá ní shelter ní Nàìjíríà? Nígbà ayé Jákàndé, ilé Jákàndé má wà. Bàbá Tinubu wo mi ní pariwo púpọ̀ lórí ọ̀rọ̀ yìí, kàkà kí n pariwo ìmọ̀ fún yín lẹ́sùwà ni. Ṣó burú tí bàbá Tinubu tó bá wọn tọ́nà bá tiẹ̀ ṣe ilé Tinubu tó bá fi compensate àwa pẹ̀lú gbogbo àlàkọjá wa lórí ọ̀rọ̀ bàbá Tinubu? Afaragbégbá, afaragbọ́ta, kò sí ohun tá àfaragbà tán fún bàbá Tinubu. Gbogbo ọmọ Nàìjíríà pátápátá, yàtọ̀ sáwọn kidnapper Boko Haram, gbogbo wa la jìyà fún bàbá Tinubu. Ìyà Tinubu la jẹ la fi fowó ra owó. Ìyà Tinubu la jẹ ní rice wọ́. Ìyà Tinubu la jẹ lepo wọ́. Adèṣìwà lẹ́nu ẹ̀ títí nísìn. Ṣẹ́mọye tó ń ṣe $1 nísìn? $1 is almost 1,600, $1 US. Kí bàbá Tinubu tó débẹ̀, a sì ń ṣe dọ́là ní 600. Bàbá Tinubu ti lò 2 years, dọ́là ò wálẹ̀, dọ́là ò wálẹ̀, dọ́là ò wọ 1,000 mọ́ débi tó máa padà sí 600. Ṣé àjìyà tó fún bàbá Tinubu kọ́ wá sọ wípé nísìnyí o, gbogbo àwọn property kan tó ti gbà, àwọn olè, olè gbé, olè gbà family Tinubu family, olè gbé, olè gbà, olè gbé, olè gbà family Nigeria politicians, olè gbé, olè gbà, àwọn olè gbé, olè gbà family. Àwọn náà ló máa ra léyẹ o, àwọn ló máa ra o. Wọ́n lè jẹ́ bá ṣe ń sọ̀rọ̀, wọ́n ti lè pín tán, wọ́n ti lè pín tán. Ta ló fẹ́ question wọn pé ẹ wá ilé tẹ pariwo síta pé fẹ́ tà, ṣé ti ta ní ibo lówó wà? Ta ló fẹ́ bí wọ́n? Ní 2023, àbúrò Ọ̀ṣínbàjò tí wọ́n ní wọ́n mú pẹ̀lú òbítíbitì owó, ta ló question wọn mọ́? Yahaya Bello, èló ló padà ní kó sọ ilé ẹjọ́ nígbà téèyàn kó òbítíbitì owó, alágbálúgbó omi òkú tó wá ní kó sọ pure water? Ta ló question ẹ̀ mọ́? Abba Kyari, ta ló question ẹ̀ mọ́? Ṣẹ́yìn tẹ̀lé question gbogbo àwọn incident yẹn? Ṣẹ́yìn lẹ wá fẹ́ question pé yá gbogbo létẹ gbà tẹ́lẹ̀ ta, ibo lẹ kówó sí? Nigerians, ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ ká wake up. Àwọn people yìí, nǹkan tó ń ṣe fún wa ò dáa. Ẹ jẹ́ ká lé wọn dànù. Ẹ jẹ́ ká ṣe kíni, ká fi òpin sí ìjọba burúkú lórílẹ̀‐èdè yẹn. Tí APC bá take over lẹ́nìí, the same thing ló máa ṣe fún wa. Bí Labour Party take over, the same thing ló máa ṣe. Gbogbo àwọn tó ti wà nínú caucus Nigeria politicians, they are evil. Ẹ gbọ́, gbogbo àwọn caucus Nigeria politicians, they are evil, big evil. Bàbá Tinubu lálága evil. Ṣèyí Tinubu ni akọ̀wé ẹ̀, secretary. Ṣèyí Tinubu òun ni secretary àwọn evil. Bàbá ẹ̀ ni president àwọn evil ní ìlú Nàìjíríà yẹn, ní ìlú Nàìjíríà. Ẹ jẹ́ àwọn gbádùn lọ o, gbàgbé o. Àwọn ọmọ wa ló ṣe exam ní òkùnkùn.
Rẹpẹtẹ sì ni. Ilé ọkùnrin kan tó jẹ́ gómìnà báńkì àpapọ̀ ilẹ̀ wa tẹ́lẹ̀, Central Bank of Nigeria, ìyẹn Godwin Emefiele ni. Àwọn ilé náà pọ̀ rẹpẹtẹ,
Ẹ jẹ́ bá wa gbọ́ wọlé, ẹ bá wa ṣí ẹ̀.
753 duplex ló wà níbẹ̀. Ìyẹn ni pé
Ṣé ẹ gbọ́?
753 duplex. Ilé tí president Burkina Faso gan kọ́ kò pé 753 duplex àbó tó bẹ́ẹ̀. That 753 duplex, kó wá pé fún gbogbo àwọn tó kù díẹ̀ káàtó fún, àbí kó pé fún àwọn tó ti fẹ̀yìntì, àwọn pensioner. Ṣé àwọn pensioner ò jìyà sí orílẹ̀-èdè ni? Ṣé wọn ò jìyà sí ìjọba? Àwọn ẹ̀mọye tíṣà tó ti retire tí ò tí rówó retirement ẹ̀ gbà, ṣé àwọn yẹn náà jìyà sí ìjọba ni? Àìmọye àwọn obìnrin tó jẹ́ wípé ìdí iṣẹ́ ológun yìí lọ́kọ wọn kú sí. Àwọn kan wọ́n ti lọ fèsì Boko Haram, àwọn kan wọ́n ti kú, wọ́n ti fi owó peanut, wọ́n ti fi compensate wọn. Ṣé wọn ò jìyà tó ni? Ṣé wọn ò deserve ni? Kó tiẹ̀ wá pé wọlé yẹn fún àwọn ìyàwó àwọn tó kú sójú ogun. Ṣebí president ó dẹ̀ pé oyún bàbá Tinubu tó wà níbi máa bí síta lálẹ́, because gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan náà. Ó better kí gbogbo wa voice out. Tí gbogbo wa bá lè voice out, irú èmi tó lọ fún lórí ọ̀fẹ́ yìí máa voice out. Ìkà ní Tinubu. Àwọn wo ló kó Boko Haram wọlé? Ta ló kó Boko Haram wọlé? Ṣé mo yẹ sójà tí Boko Haram ti pa? Ìjẹ́ ẹgbọ́n kankan nípa àwọn ìyàwó wọn? Kí ni ìjọba Nàìjíríà ń ṣe fún àwọn ìyàwó àwọn sójà tí Boko Haram pa? Kọ́ wá mọ irú létí Emefiele kọ́ yẹn, 753 duplex, kọ́ wá pé fún àwọn ìyàwó àwọn sójà yẹn. Iye àwọn tó bá ká, kọ́ pé fún wọn. There are some properties again tí wọ́n tún ní wọ́n tún ti gbàjọ lọ́dọ̀ àwọn ẹlòmíì náà. Ó lè gbé, ó lè gbà kákọ́ sí. Kọ́ tún wá mú àwọn yẹn náà, kọ́ tún pé fún àwọn ẹlòmíì. Àìmọye ọlọ́pàá tí Boko Haram ti pa sí checking point o, tí ìyàwó wọn ti di opó, àwọn ọmọ wọn ti dọmọ lọ́mọ, ayé àwọn ọmọ sójà míì ti bàjẹ́. Ẹ lè rí ọmọ sójà míì kẹ́ believe pé bàbá ẹ̀ sí Federal Republic of Nigeria. Ẹ lè rí ọmọ ọlọ́pàá míì kẹ́ rí ẹ̀wọ̀ wípé bàbá ẹ̀ ṣiṣẹ́ sí orílẹ̀-èdè tó fi kú. Ẹ lè rí lára ẹ̀. Gbogbo àwọn ọmọ ọlọ́pàá tó kú sójú ogun, tó kú sẹ́nu iṣẹ́, gbogbo àwọn ọmọ sójà tó kú sẹ́nu iṣẹ́ àtàwọn ìyàwó wọn, kí ni Nigerian government ń ṣe fún wọn? Kí ló ń ṣe fún wọn? Ìmí ìgbọ́n salary ọkọ ẹ̀, wọ́n ti close account ẹ̀, wọ́n sọ mọ́. Ìmí kẹ̀dẹ̀rẹ̀ wọ́n sọ láti òkè náà, ó parẹ́ sáré méjì bí iṣó, kò dé sálẹ̀, kò dé ìsàlẹ̀. Ẹ lọ wo àwọn ìyàwó àwọn sójà tó kú sójú ogun, ẹ lọ wo bí ayé wọn ṣe wọ̀wọ́ téèyàn lè fi tọrọ. Ìmí òkìrìkà ló ń tà létí títì, ìmí ugu ló ń tà, ìmí ò tiẹ̀ rí nǹkan gidi tà, pàrágà ló ń tà. Ẹ máa gbọ́, my husband aṣọjà o, na Boko Haram kí ló bó ṣe bàbá sọ nìyẹn wípé sójà ló kú, àwọn Boko Haram ló pa. Wọn ò dẹ̀ jèrè. Àwọn kan wọ́n kúkú sàrà, àwọn kan dẹ̀ ló ṣe ọlọ́kọ̀ Boko Haram wọ Nàìjíríà láwọn olè gbé, olè gbà yìí. Ok, ẹ jẹ́ àtẹ̀síwájú, bá wa pín ètò. Mi nílé analyze lọ títí mọ́, 1 hour ti fẹ́ pé mi ìdẹ̀fẹ́ lò ju 1 hour lọ.
Tí ẹnìkọ̀ọ̀kan bá fẹ́ rà, àwọn èèyàn 753 ni yóò ra ilé síbẹ̀.
Ṣẹ gbọ́ ṣẹ́?
Bẹ́ẹ̀ ni èyí kò mọ́ àwọn fúláàtì kéékèèké tó wà níbẹ̀ láì mọye.
Ṣé ẹ gbọ́?
Bí èèyàn kò bá jẹ́ olówó ńlá,
Jẹ̀díjẹ̀dí, diabetes, manpower.
Abúlé ìgbàlódé bẹ́ẹ̀ yẹn. Àfi ọ̀gá Emefiele, ọkùnrin òṣìṣẹ́ ìjọba Nàìjíríà tó lówó lọ́wọ́ ju ọba Saudi lọ.
Ṣé ẹ gbọ́?
Dájúdájú, ní Nàìjíríà yìí o, kò tí ì sí ẹnìkan tó ṣe olórí ìjọba Nàìjíríà tó ní irú estate tí Godwin Emefiele kọ́ yìí. Bẹ́ẹ̀ ni bó bá jẹ́ 100 ọdún ní Emefiele fi ṣe iṣẹ́ ìjọba, kò sí bó ṣe lè rí irú owó tó tó bẹ́ẹ̀ kó jọ.
Ṣé ẹ gbọ́ o?
Àmọ́ ní ti Emefiele, ọkùnrin àdìdíjà nílé owó, ó kọ́ odidi ìlú kan tó lẹ́gbẹ̀rún ilé, bí èèyàn sì pé ní olówó ayé, kò ṣe nǹkan kan.
Ẹ bá wa gbọ́ wọlé, share button. Ṣé ẹ gbọ́ báyìí? Ìwọ gbẹ́nu ẹ kúrò ń bẹ̀ jàre. Ẹ má bínú o, ẹ má bínú. Kíní ló já wọnú ẹ? Ẹ bá wa gbọ́ wọlé, ẹ bá wa share, share. Okay, let's continue.
Kò ṣe
A máa gbọ́ gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà. Torí time.
Ẹni bá mọ nǹkan ìfipamọ́ kó rántí àwọn èèyàn tí wọ́n mọ̀ wá. Tí kò bá jẹ́ pé Ọlọ́run fúnra ẹ̀ ló mú Emefiele, kò sí bí ìjọba ìbá ti rí ilé náà gbà mọ́ lọ́wọ́. Ìdí pé Emefiele kò fi orúkọ ẹ̀kọ́ wọn, orúkọ ẹnìkan téèyàn kò lè rí, ẹni tí kò tí ì rí owó kọ́ ilé ẹyọ kan ní Emefiele fi síbẹ̀. Nítorí ẹ̀ ló sì ṣe jẹ́ pé nígbà tí àwọn EFCC kọ́kọ́ rí ilé náà nínú oṣù kejìlá ọdún 2024, níṣẹ́ ló ní tòun kọ́.
Ṣé ẹ gbọ́?
Àmọ́ nígbà tí adájọ́ ilé ẹjọ́ gíga ìlú Àbújá kan, adájọ́.
Jude ó wéèkù sí i dá àwọn EFCC tó gbé ọ̀rọ̀ ilé náà wá sílé ẹjọ́ láre, tó ní wọ́n lè gbẹ́sẹ̀ lé nítorí pé àwọn ilé tí wọ́n fi owó tí wọ́n jí kó kọ́ ni. Àkẹrọ jáde lábẹ́ ìgbà. Emefiele yọjú síta, ó ní kò yẹ kí wọ́n tí ì gbẹ́sẹ̀ lé àwọn ilé náà. Ó ní òun lọ́rọ̀ láti sọ. Wọ́n ní gbogbo èèyàn bá lanu pé kí ló kan èkúté ilé níbi tí wọ́n ti ń sìnkú ìyá ológbò? Èwo ló kan Emefiele nínú ọ̀rọ̀ yìí? Ṣé bí ó ti ní ilé ọ̀hún kì í ṣe tòun? Àwọn lọ́ọ̀yà ẹ̀ ní kì í ṣe bẹ́ẹ̀, wọ́n ló lọ́rọ̀ kan láti sọ lórí ẹ̀ ní. Adájọ́ Jude ní kò sọ̀rọ̀, ọjọ́ 14 tó yẹ kó fi ṣàlàyé ọ̀rọ̀ ilé náà ti kọjá ni wọ́n bá gbẹ́sẹ̀ lé. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ ilé yìí ya àwọn èèyàn lẹ́nu nítorí àdúgbò Zone C09 ni wọ́n wà ní Àbújá. Níṣe ni ilé náà tẹ́rẹ̀rẹ̀ lọ bí ọlá Ọlọ́run. Àwọn èèyàn sì ti ń wádìí ẹni tó ní tẹ́lẹ̀ nítorí wọ́n rò pé tìjọba ni tàbí kó jẹ́ iléeṣẹ́ ńlá kan. Bẹ́ẹ̀ ni kì í ṣe tìjọba o, kì í sì ṣe ti iléeṣẹ́ ńlá kankan. Emefiele tó jẹ́ ọ̀gá ní
Ẹ jọ, ṣó clear dáadáa? Ṣé gbogbo wa là ń gbọ́?
Muhammadu Buhari ló ní àwọn ilé rẹpẹtẹ náà. Níbi tí Buhari pàápàá bá wà, èpè gidi ni yóò máa ṣẹ́ fún Emefiele nítorí òun tó ń ṣe olórí ìjọba gan kò ní ìdá 10 ilé tó tó bẹ́ẹ̀. Báwo lèmefiele tó ń ṣiṣẹ́ lábẹ́ òun yóò ṣe wá rí irú nǹkan báyìí kó tí òun ò sì mọ kinní kan? Àmọ́ Emefiele kò mú ọ̀rọ̀ náà ní kékeré ní gbogbo ìgbà tó ń ṣèjọba ni o. Wọ́n rò pé àbẹ̀tẹ́lẹ̀ ju ti eégún lọ nítorí
Eégún ò ní jáde, pé kò sí iṣẹ́ kan tó fẹ́ jáde tí Emefiele kò ní gba owó lórí ẹ̀, àgàgà iṣẹ́ tó bá ti jẹ mọ́ owó dọ́là.
Fẹ́ connect Ariwo nylon kò ní lè disturb
Níbẹ̀ ni owó ọkùnrin náà ti yarọ nítorí kì í ṣe owó kékeré ló ń gbà rárá, rìbá ló jẹ yó bámúbámú.
Wọ́n lè máa display ọjà lọ.
Bí a ti ń wí yìí, ẹjọ́ ńláńlá mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn EFCC ń bá Emefiele yìí nìkan ṣe, kò sì sí èyí tó sàn nínú mẹ́tẹ̀ẹ̀ta. Ẹjọ́ owó jíjí kò yìí náà ni wọ́n bá aṣẹjọ́ níwájú adájọ́ Hamza Muazu. Wọ́n ní ó yíwèé, ó yí siginẹ́sọ̀ ààrẹ Muhammadu Buhari láti fi gbé owó ńlá kan jáde.
Ṣé ẹ gbà wọn lè?
Ǹjẹ́ ilé yẹn ò burú ju ikú tí ń pààyàn lọ nígbà tí wọ́n fi èèyàn ṣe olórí báńkì àpapọ̀ tó sì ń yí siginẹ́sọ̀ ẹni tó fi sípò náà? Wọ́n wà lẹ́nu ẹjọ́ ọ̀hún o àti iye tó sọnù lórí ìyẹn. Emefiele ní ẹjọ́ míì níwájú adájọ́ Haman Oshodi, bílíọ̀nù 4.5 owó dọ́là tí wọ́n ló jí àti bílíọ̀nù 3 dín díẹ̀ owó náírà tí wọ́n tún ló ṣe àfọwọ́rá ẹ̀ ni wọ́n ń torí ẹ̀ bá aṣẹjọ́ lé lórí. Ẹjọ́ Emefiele kẹta ní èyí tó wà lọ́dọ̀ adájọ́ Mariam Anini nílé ẹjọ́ gíga l'Àbújá. Nínú ẹjọ́ eléyìí,
Wọ́n gbé ẹjọ́ Aníní lọ sọ́dọ̀ Aníní. Èmi tí mo ló lè gbé olè gbà ṣẹ́ ti rí báyìí. Wọ́n gbé ẹjọ́ Aníní lọ sọ́dọ̀ Aníní. Ṣé rántí ẹni tó ń pè ládíní? Ẹjọ́, ṣe rántí? Ẹ bá mi double tap. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wig, ẹ jẹ́ patronize Lady K o. Ó dàbí pé mo ti fi lé wọn wà lẹ́ẹ̀kan. Mo lọ kó àwọn sample wá ni o. Gbogbo àwọn tó wà ní báyìí sí, they are all sample. Òun nìyí. Ṣe ti ra wig mi, ó full dáadáa. Ẹ rántí Aníní 419 á dáa fún yín. Wọ́n wá gbé ẹjọ́ olè, wọ́n gbé lọ bá Aníní. Ẹjọ́, kí ló máa wá ṣẹlẹ̀? Òun ló jẹ́ kí Aníní tètè dájọ́ wípé kó lọ ta lé. Aníní versus Aníní, olè gbé, olè gbàs gbàjọ́, olè lólè máa jẹ́, so that gbogbo àwọn Aníní campus, gbogbo wọn lè tètè ṣe kíni, wọn lè tètè kówó lé. Ẹjẹ́ àmọ́ gbádùn wọn lọ. Kẹwàá yé wa Nàìjíríà àti wọ one chance, kò sí hospital o.
Nínú ẹjọ́ eléyìí, wọ́n ní lásìkò tí ọkùnrin náà lòun fẹ́ pààrọ̀ owó náírà tí ó fìyà jẹ gbogbo ọmọ Nàìjíríà yẹn, wọ́n ní Emefiele yìí fi bílíọ̀nù 19 náírà tẹ 810 mílíọ̀nù. Yẹn ni pé owó tí Emefiele fi bílíọ̀nù 19 náírà tẹ̀ kò pé bílíọ̀nù 1 náírà o. Bí wọ́n bá ń jalè lọ́rùn níbi tá ò rí rí, kò gbọ́dọ̀ lè tó báyìí náà. Àmọ́ àwọn ohun tí Emefiele ṣe nìyẹn. Níbẹ̀ náà ló sì ti rí owó burúkú báyìí tó fi ń kó àwọn ilé rẹpẹtẹ bẹ́ẹ̀. Kéèyàn kọ́ ilé bíi 1,000 lẹ́ẹ̀kan sójú kan, owó burúkú. Àwọn EFCC pàápàá ní láti ọjọ́ tí àwọn ti dá iléeṣẹ́ náà sílẹ̀ ní 2003, kò sí ìgbà kankan tí iléeṣẹ́ ọ̀hún gba dúkìá tó pọ̀ tó bẹ́ẹ̀ yẹn rí lọ́wọ́ ẹnìkan ṣoṣo, tàbí ní ojú kan, tàbí ní ìlú kan. Wọ́n ní eléyìí ló pọ̀ jù nínú gbogbo ohun tí àwọn ti gbà lọ́wọ́ àwọn èèyàn. Emefiele ló sì gbé tuntun náà jáde. Ìjọba ti gba ilé náà nígbà tí adájọ́ Jude ti fàṣẹ sí pé kí gbogbo ilé náà pátá di ti ìjọba nínú oṣù kẹrin tó kọjá lọ yìí. Kí ọ̀rọ̀ náà má wàá di pé ó lè gbé, ó lè gbà á tó máa ń sábà ṣẹlẹ̀ sí àwọn ohun ìní ìjọba tí wọ́n bá gbẹ́sẹ̀ lé bẹ́ẹ̀. Alága àwọn EFCC Ọlá Olúkóyèdé ti gbé ìgbésẹ̀ kan lọ́jọ́ Ìṣẹ́gun tíṣídẹ̀ẹ́ ogúnjọ́ oṣù karùn-ún tá a wà yìí. Ó ní gbàǹjo làwọn yóò lu ilé Emefiele o, kó lọ ńlẹ̀ kó dowó. Àmọ́ o, kì í ṣe àwọn làwọn yóò ṣe kinní náà fúnra wọn.
Kó máa di ariwo tàbí wàhálà kankan. Nítorí ẹ̀ ló ṣe gbé ìwé náà pa á, ló bá di ọ̀dọ̀ mínísítà tó ń sí ọ̀rọ̀ ilé gbígbé fún ìjọba àpapọ̀, Alhaji Ahmed Dangiwa, ló bá lọ gbé gbogbo ìwé náà fún.
Dangiwa, ta ni Dangiwa máa talé fún? Nàìjíríà jẹjẹ wake up. Ìyà tó jẹ wá ìtó wàhálà, ìyà yìí ti tó o, ìyà yìí ti tó, a lè má bá báyìí lọ o. Ẹ jẹ́ ká wo bí pains yẹn ṣe rí lára wa ń sìn. Kéde máa rántí wípé ó máa ń increase ni, wọ́n máa ń yí ìyà Nàìjíríà sókè ni. Tó bá di next year, wọ́n á tún yí sókè ju tọdún yìí lọ. Kẹ wá wo nǹkan tá à ń fèsì ní sí, kẹ wá wo àwọn ọmọ tó ń bọ̀, kí ló máa dé bá, kí làwọn ọmọ tó ń bọ̀ máa dé bá? Ẹ jẹ́ ká rò dáadáa. End Nigeria to save life. End Nigeria to save life. Wọ́n lọ gbélé fún Dangiwa, wọ́n dárúkọ Adéní, gbogbo àwọn tó sì wà ní ìcháàjì gbogbo property, àtàdájọ́, àtàgbẹjọ́rò àti olùkà iye property tó ti gbà, gbogbo wọn pátápátá. Adéní ó lè gbé, ó lè gbà, ó lè gbé, ó lè gbà. Irú ẹni tó gbé ìwé ilé lọ bá ń sìn, ṣẹmọye senator tó ti book lé wá, mo fẹ́ rà fún girlfriend mi, wá, mo fẹ́ rà fábúrò mi, wá, kọ orúkọ kan, kọ orúkọ àbúrò mi sí kan, kọ orúkọ girlfriend sí kan, kọ orúkọ kíní kan sí kan, bó ṣe máa pín tán nìyẹn o. Táwa ló fẹ́ wá lọ question wípé náà ẹ ti ta lé tán, owó ẹ̀dá òkè lẹ fi ṣe fún Nàìjíríà? Nàìjíríà, jẹ́ ká wake up. Ó máa ń jẹ́ nǹkan ìbànújẹ́ fún mi tí bá rí wípé a lot of people ronú bí mo ṣe ronú, because tó bá ro bí mo ṣe ronú, especially we youth, wàláhì, a máa ti tìka bá wọn bàbá yẹn lójú, a máa tìka bọ̀ wọ́n lójú, yálà já wọn, a máa jẹjú wọn, a máa sọ wọ́n lóko pa, because wọn ò wúlò. Wọn ló ṣà tí ò bá gbẹ̀yìn aṣèyàn bó bá ṣe báyọ̀. Ṣé wọ́n ṣe wá bó ṣe bá wa ni? Wọ́n dákú ṣòwò fún wa lọ́dọọdún nìyà. Ṣe báwọn ọmọ ló lọ ṣe exam yìí sí tó ń tọ́ torchlight? Àwọn tó ti ṣe before then, àwọn ìyá wa, ìwé àwa yìí náà, àfi torchlight ṣe kíní rí náà, àfi ṣe rí, àfi ṣe rí. Mo rántí ọdún náà tí mo lọ kọ common entrance pápápá, nígbà tí wọ́n fẹ́ máa ṣe bákan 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 bákan, wọ́n attend to everybody wá ní, wọ́n attend ní tí wọ́n tètè gbé kíní dé sí center pápápá, wọ́n attend. During my WAEC period náà, same thing, pápápá, wọn ò fífalẹ̀ kọ́mọ ní kóníkálukú máa lọ lè yẹ. Nígbà ayé tiwa, tá a bá kúrò school, á tún lọ kiri ọjà lé. Ṣọmọ tó kọ exam dágo 10 ló fẹ́ lọ ràn yá lọ́wọ́? Ṣé ọmọ tó kúrò school ní aago 10, ṣóun ló fẹ́ lọ ràn yá lọ́wọ́? Mo máa ń wo aago ní tá a bá ti lè close by pípípípípípí, mo ti sá lọlé. Ìgbà tí mo tún bọ́ sí secondary school, mo sọ fún yín, èmi máa ń tajà láti kékeré bí mo ti ń tajà. Tí bá sọ age tí mo ti ń ṣe business, àwọn ẹlòmíì ò ní believe, wọn ò ní believe. Òun ló fi jẹ́ pé gbogbo lòwò ni mí, kò sí business tí mi ò lè ṣe, kò sí bó ṣe jẹ́ nùkọ̀ wọ yàrá mo wà. Mo ń taṣọ, mo ń ta jewelries, mo ń ta wig, mo ń ta spiritual items. Mo mọ iye àwọn tí mo tán ti pè mí fún counseling lẹ́yìn tí mo ti attend sí lórí ọ̀rọ̀ spiritual items. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní challenges tẹ́ bá ń face, ẹ pè mí. Jésù lọ́ba, ogun yẹn máa ṣẹ́. Ogun tí ò ní ṣẹ́ kò ní wọnú ayé wa. Ó pẹ̀lú nǹkan tí ó jẹ́ kí n tètè wá bẹ̀rẹ̀ program yìí. Mo busy, mo attend sáwọn tó ra spiritual items. So kò sí business mi lè ṣe. Láti kékeré tèmi, mo like business. Mo máa ń sọ fún mọ́mi síbi pé mi ò lọ school, mo fẹ́ tajà. Mo máa ń sọ fún ìyá tèmi bẹ́ẹ̀ nígbà tí mo wà kékeré. Ojú rí lóṣòdì ní kékeré ni mo ti tajà ń bẹ̀. Màá ṣọ́ mọ́ mi bí sáfù báyìí. Ọ̀ a máa sọ yẹn jọ mi. Ẹ jẹ́ àparí eléyìí náà. Ọlọ́run kú iṣẹ́. Ẹ jẹ́ máa gbádùn èmi fi eléle. So ọmọ Nàìjíríà, jẹ́ ká wake up. Àwọn people yóò torí wa ṣèjọba, wọn ò torí wa gba property lọ́wọ́ Emefiele. Wọ́n fẹ́ pin ni, wọ́n nìdí ẹ̀ ní. Ó lè gbé, ó lè gbà, ó lè gbé, ó lè gbà ni. Ẹ má jẹ́ ká fọ́, ẹ jẹ́ ká jára wa. Say no to them. Ah, wọ́n Nàìjíríà ogun ní náà. Ẹ wọ́n gbélé fún Danjuma.
Dangiwa ló bá lọ gbé gbogbo ìwé náà fún. Ó ní àwọn ni wọ́n mójú irú nǹkan báyìí, ó sì ti pẹ́ tí wọ́n ti ń ṣe é, pé kí wọ́n tètè ṣètò bí wọn yóò ti tà á kó lè kárí aráàlú yíkáyíká, nítorí owó àwọn aráàlú ni wọ́n fi kọ́. Mínísítà náà ní òun dúpẹ́ lọ́wọ́ Olúkóyèdé àti àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ ní EFCC pẹ̀lú òótọ́ tí wọ́n fi ń ṣe ohun gbogbo àti àkóyawọ́ tí wọ́n ń lò lásìkò yìí, débi pé kò sí kinní kan tí wọ́n ṣe tí aráàlú kì í mọ̀, kò sì sí ohun kan tó ń lọ láti ọ̀dọ̀ wọn tí aráàlú kì í gbọ́. Ó ní bí wọ́n ti ṣe ọ̀rọ̀ ilé Emefiele yìí ló dáa, torí ohun tó bà yàn nínú jẹ́ ni, ó sì yẹ kí wọ́n wá ọ̀nà tí wọ́n yóò fi mú inú àwọn ọmọ Nàìjíríà dùn lórí ẹ̀. Kò sí ohun tó lè dùn mọ́ àwọn èèyàn nínú jù kí wọ́n rí i pé gbangba làwọn ti ta àwọn ilé náà lọ, kí gbogbo ẹni tó bá sì láǹfààní láti rà á rà á lójú táyé, kó má jẹ́ kọ̀rọ̀ làwọn ti ṣe ohunkóhun.
Mínísítà náà ní iṣẹ́ ṣìkù lọ́wọ́ àwọn EFCC pé àwọn yóò jọ dé ilé náà ni, tí àwọn yóò yẹ̀ wò fínífíní kí àwọn lè mọ bó ti rí gan-an, kó má jẹ́ ilé adẹ́bù tàbí èyí tó ti yingin níbìkan làwọn tà fáráàlú. Ó ní tó bá jẹ́ àwọn kan wà tí wọ́n nílò títúnṣe, àwọn yóò sáré tún wọn ṣe, àwọn yóò sì rí pé ilé tó dára làwọn ní káwọn èèyàn wá rà lọ́wọ́ àwọn. Ọkùnrin mínísítà náà ní ohun tó dá òun lójú ni pé kò ní sí ojúsàájú níbi títa àwọn ilé náà, nítorí gbàǹjo làwọn yóò tà á, ẹni bá yára lògùn gbè ní. Àpẹẹrẹ tí eléyìí fi hàn ni pé ilé ayé yìí.
Ṣé ti gbọ́ báyìí sí? Èèyàn kan ní kó jẹ́ káwọn ta ní gbangba ta kí gbogbo ayé rí. Èèyàn kan ní kíákíá làwọn máa ta, ẹni tó bá yára lògùn gbè. Èmi tí mo sọ fún yín pé ó lè gbé, ó lè gbà. Ṣé ti rẹ́nu lẹ̀, ṣé ti rẹ́nu ọkọ́? Ṣé ti rẹ́nu lẹ̀, ṣé ti rẹ́nu ọkọ́? Ṣé rúmi ilé ìrírà bẹ́ẹ̀? Ó ṣe òṣè, mo yìí ní ₦5 lọ́wọ́, ṣé wọ́n lè tà fún mi bẹ́ẹ̀? Níbi tí àwọn tó ní 1 billion go tí ì rí, mo fi ṣe example ni o. Níbi táwọn tó ní billions of money tí wọ́n rí, àwọn kan wà, wọ́n lówó Nàìjíríà. They are not into politicians, they are not into politics. Sorry, ẹ má bínú, mo lè pè yẹn. They are not into politics. Wọ́n dẹ̀ ní owó. You will never hear their name outside. Wọ́n wà coded, wọ́n lè ríra bẹ̀. Gbogbo àwọn tó máa ra gbogbo duplex yẹn, politician ni wọ́n. Gbogbo àwọn tó máa ra, kí ni mo pè, tó máa ra duplex yẹn, politicians òun ni wọ́n. Ewé lẹ́yìn náà ti fẹ́ tán o, wọ́n ti kónú ẹ̀ o, wọ́n ti fẹ́ tán o. Ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, ẹ tètè pè mí o, ẹ tètè pè mí o, kò dílẹ̀ o. Ọdún yóò yẹ, ọdún ayọ̀ la máa ṣe. Ẹ̀yin daddy, ẹ wá rajà o, ẹ wá rà fáwọn ọmọ mi o. Ẹ má jẹ́ kọ́kọ́ máa gbé wig ẹyọ kan kiri, torí mi náà wà, colour díẹ̀ wà. Eléyìí sì, tẹ́ bá ṣì fẹ́ up to five, ẹ máa rí.
Ni o, àti pé nígbà tí èèyàn kò bá ti ní ìtẹ́lọ́rùn láyé yìí, kò sí aburú tí kò ní lè ṣe. Níbi tí ìlú bá dáa, kódà ní Nàìjíríà tá a wà yìí náà, tí èèyàn bá dé irú ipò tí ọkùnrin tí wọ́n ń pè ní Emefiele yìí dé láyé ẹ̀, owó ìfẹ̀yìntì tí yóò gbà, kò sí bí yóò ti ná ọ tán tí yóò fi kú, àgàgà tó bá ti ṣe ilé ayé ẹ̀ dáadáa tẹ́lẹ̀. Gbogbo ohun tí Emefiele kó jọ yìí náà, kátilẹ̀ ní 100 ọmọ ló bí, ṣé wọ́n lè pín ilé náà tán ni? Àti pé ọdún mélòó ni yóò lò láyé tó ń kó irú àwọn owó dọ́là báyìí mì lóun nìkan, tó sì ń jí owó náà tí ojú kò sì tì í, tí ara kò sì lọ, tó jẹ́ nígbà tó jí débì kan, kò sóhun tó wù ú láyé mọ́ ju kó fi owó náà ṣe olórí Nàìjíríà lọ. Bó bá wá jẹ́ Emefiele ráàyè wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí, tó di ààrẹ ìjọba Nàìjíríà wa yìí, kílẹ̀ yìí náà rò pé yóò ṣẹlẹ̀ sí wa o? Ọláyíwọlá Alága ló yẹ ọ̀rọ̀ Emefiele yìí wò.
Gbogbo wa pátápátá lè Emefiele máa tà. Eléyìí sí yìí, this one is, ẹ jẹ́ wo lẹ́yìn tẹ́lẹ̀, 16 lélẹ̀, mo ní 18 ẹ̀ náà, ó dà pé 14 náà wà. Length inches ẹ̀, òun nìyí, òun nìyí. So ẹ̀ tẹ́ bá fẹ́, ó fine gan o. Ó fine gan o, bẹ́ẹ̀ ṣe wò yẹn, very beautiful. Tí irú ẹ̀ bá EFCC 419, Emefiele pẹ̀lú Bíbélì ní Abuja court and EFCC ó lè. Mo fẹ́ kí gbogbo wa rántí nígbà tí Zenith senator president, àbí kí ni máa yẹn ṣe lóhùn jẹ náà. Mo ti fi lé wọn wá ṣùkú tí mo fi gold ẹ̀ wá lẹ́ẹ̀kan, black ẹ̀ lélẹ̀, black ẹ̀ ni mo ní tó pọ̀, òun ti ẹ̀ pọ̀ gan. Mẹ́fẹ́ 10 ẹ máa rí, because ó fine, ó fún, ó gùn. Èyí tẹ bá like long hair, gbogbo ẹ̀yin mummy mi tẹ láwọn sisi sílé, ẹ wá rà fún wọn. Ẹ̀yin mummy náà tẹ dẹ̀ like àwọn long braid, ẹ patronize mi. Ojú òní tì yìí, ẹ ní nìkan ṣayé yín. Nígbà tí màá yẹn máa sọ nígbà yẹn, máa yẹn ní àwọn táwọn jẹ́ senator, yes, Akpabio ló sọ̀rọ̀ yẹn, mo rántí. Ah, mo sáré pick. Ẹ wo kíní lélẹ̀ ẹ, afro, ẹ wo black ẹ wà o, òun náà fine gan. Mo ya irú ẹ̀ lánàá, ó fine gan. Gbogbo àwọn tẹ máa fi pa, tẹ máa fi lẹ, tẹ máa fi ṣe edge ẹ, gbogbo ẹ ní mo ní. Kò sígbà yẹn ṣe máa wá kíní tẹ máa fi yọ edge ẹ, kò sí gbogbo yẹn. Anything tẹ bá ti rà, ó wà. Tẹ bá fẹ́ lẹ net iwájú ẹ náà, gbogbo nǹkan tẹ máa fi lẹ, everything is available. Tẹ bá tún ní ìdílé náà, ó wà. Òun ni ẹ ti rí gbogbo ẹ, gbogbo èròjà irun, gbogbo ẹ is available. Nígbà tí Akpabio máa sọ, Akpabio, fídíò ni o, ó wà lórí YouTube mi, ẹ̀yin tí wọ́n máa wo program mi lórí YouTube mi dáadáa. Ó ní ẹni tó jalè jù ní Nàìjíríà, ó ní EFCC ni. Akpabio ló sọ bẹ́ẹ̀. Tó bá yẹ pé mi Lady K ni mo bá ta tí mo pariwo EFCC ó lè, wọ́n á ti competition against mi. Mo ti fi wélé náà wà lẹ́ẹ̀kan, ẹ jẹ́ kí n mú òun náà padà sókè.
Àwọn sample sample ni mo kó síbẹ̀ yẹn. Mi mọ̀ pé àwọn èèyàn pé méjì méjì bẹ̀. Wig ni mo tò tó wà lókè tó pọ̀ gan bẹ̀. Tó bá jẹ́ mi ni mo bọ́ síta tí mo pariwo wípé Akpabio olè. Mo ti fi wélé náà wálé ẹ̀kọ́ ọba. Mo sọ fún yín pé mo ní irú sáì tó pọ̀ gan. Òun àtọ́ ní ṣùkú tó ní ṣùkú lókè yẹn. Mo sọ fún yín pé mo ní tó pọ̀ gan. Ṣe ti rẹ́lẹ̀ báyìí sí? This one is not back. Wig ó fine, ó dẹ̀ full. Ẹ̀yin mọ́mí, ẹgbẹ́ patronize mi, ẹ̀ ní jẹ gbèsè láyé. Owó kọ́múlé láńtà. Kì í ṣe owó olè gbé olè gba, ẹ̀ ṣàánú mi. Owó kọ́múlé láńtà, owó alájẹ máa sùn. Òun ni ẹ wo, ẹ wo wájú ẹ bó ṣe full, bó ṣe fine. Ṣe ti rí? Very fine wig. Gbogbo kíní tẹ máa fi lẹ wájú ẹ, gbogbo ẹ ló wà. Everything, even cap tẹ máa dé sísàlẹ̀. Torí mi sí cap wà nísàlẹ̀, mo dé cap sísàlẹ̀. So cap tẹ máa dé sísàlẹ̀ náà máa fi sí fún yín tẹ bá ti rà. Gbogbo àwọn tó ti ra wig láti ìjẹta ń sìn, mo fún wọn ní cap sí, mo fún wọn cap sí lọ́fẹ̀ẹ́ tó máa dé sísàlẹ̀. Mo fún wọn ní cap. Akpabio wá dẹ̀ wípé ẹni tó jalè jù ní Nàìjíríà, ó ní EFCC ni. Fídíò ni o. So mo fi láti sọ evidence wa. Ìbáwọn EFCC kan ní lọ mú proof wa. Mi ní láàgùn jìnnà. Akpabio versus EFCC ní. Tẹ́ bá ti gọ́gbẹ́, ó máa gbé fídíò wá fún yín ní gbalagbala. Kì í ṣe fọ́tò, kì í ṣe ọ̀fọwọ́kọ. Ó ní nígbà tí àwọn EFCC bá mú àwọn senator tí wọ́n gba nǹkan 10 million, bó ṣe sọ nínú fídíò yẹn nìyẹn, 10 million ló fi ṣe example. Ó ní wọ́n gba nǹkan 10 million lọ́wọ́ wọn. Ó ní EFCC máa lọ tà ní 300,000. Kò ní sẹ́ni tó máa mọ ibi tí 300,000 yẹn tó wọlé sí. Bí Akpabio bó ṣe sọ yẹn, Zenith president, senator president. Mo ti fi wélé náà wá lẹ́ẹ̀kan, pick and drop ni. Tẹ́lẹ̀ mọ̀ pé mo kì í ṣe ẹyọ kọ̀ọ̀kan ni mo ní. I get them púpọ̀ púpọ̀. Ẹ̀wọ̀n bí wa, tẹ bá fẹ́ five, tẹ bá fẹ́ 10, tẹ bá fẹ́ ra fún gbogbo àwọn ọ̀rẹ́ yín, tẹjọ fẹ́ fi káńkó fún léyà, abẹ́jọ fẹ́ lọ rock party, tẹ bá fẹ́ káńkó, the same hairstyle ó wà. Mo ní bí èyí tẹ bá ti fẹ́ ni. Ó ní tó bá ti gba nǹkan 10 million lọ́wọ́ èèyàn, wọ́n á lọ tà á ní 300,000. Ẹ̀hẹ́, oníṣùkù tí mo fi gold ẹ̀ wá lẹ́ẹ̀kan. Ṣe wọ́n pé mo ti mú black ẹ̀ náà jáde lẹ́ẹ̀kan tí mo dìde mú sókè? Another black ẹ̀ tún ní. Ṣe ti rí báyìí? Ó dẹ̀ full, òun náà fine. Tó bá jẹ́ òun náà lẹ́fẹ̀ẹ́ fi káńkó pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín, ó wà available. Ṣé irú àwọn yẹn lọ́wọ́ sọ fún yín wípé wọ́n fẹ́ ta ilé Emefiele, lẹ́yìn tí mo wípé olè ńlá ni wọ́n, lẹ́yìn tí mo pé àpò ara wọn? Mo rogo, mo ti fi wélé náà wálẹ̀ kan. Ṣé ti rí tí bá sọ fún yín pé no be one I get o, mo ní wọn tó pọ̀. Ṣé wọn pé mo ti fi wélé hàn wá tí mo sọ lẹ́ẹ̀kan pé ìtẹ́ bá fẹ́ kẹ́ tètè wá fún pọ́n ti fẹ́ kó tán. Another colour lélẹ̀, colour 35 òun ni. Mo ti fi black ẹ̀ wá lẹ́ẹ̀kan. Kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́, ẹ jẹ́ ká jí. Mo ti fi black eléyìí hàn wá lẹ́ẹ̀kan. Mo fi black ẹ̀ hàn wá lẹ́ẹ̀kan. Black ẹ̀ tí mo fi hàn wá ní mi tí mo jìnnà mi mọ bí mo ju nylon ẹ̀ sí kí má tẹ̀ tí lọ lo double nylon fi pack ọjà fáwọn tí mo ti send wig sí. Mo ti wá nylon nílé látẹ̀kọ̀. Òun nìyí, black ẹ̀ ní, wine colour ẹ̀ lélẹ̀, very beautiful. Wọ́n lè jẹ́ ibi tí mo ti ń pack ọjà yẹn pápápá tó jẹ́ tètè gbé lọ. Mo yẹn ṣe program lálẹ́, but I have no choice. Á ṣàjẹun, á sì pariwo Yorùbá nation. Where is the brush? Òun nìyí, eléyìí. Mo fẹ́ fi hàn wá ní o. Òun nìyí. Eléyìí. Ṣàyí pé ó gùn jura wọn lọ. Ó gùn jura wọn lọ. Ẹ jẹ́ wo inches eléyìí. Ṣé kìí ṣe lálọ́ọ̀nù yìí gan mo miss mọ́ra wọn báyìí? No. Ti miss àwọn nylon yìí mọ́ra wọn. Òun lélẹ̀, eléyìí 14 ló máa jẹ́, eléyìí á jẹ́ 16. 14 16 ló máa jẹ́. Màá wá pack ẹ̀. 14 16 òun ló máa jẹ́. So ìtẹ́ bá ti fẹ́, ẹ jọ̀ọ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ pè mí sórí aago o, ẹ wá bá mi rajà o. Àṣẹ iṣẹ́ àmọ́dún ọdún yóò yẹ o. Ọdún ayọ̀ la máa ṣe. Yes, mo ti get ẹ̀. Láìlọ́ọ̀nù tí mo wà ní. Mo ti get ẹ̀. Àfi sùúrù. Mo ti mọ irú nylon tó fi pack eléyìí wá. The nylon is different. Yes, mo get ẹ̀ báyìí sí.
Yes. Nylon tó fi pack ilé wa ni, irú nylon yìí ni máa wá jáde. Ṣẹ́ ti rí àwọn eléyìí ni? So mo láwọn eléyìí náà ní size by size. Mo ní 18, mo ní 14, mo ní 16 ní length. This is the third one fẹ́lẹ̀, the third one ẹ̀ lélẹ̀. So mi ò fẹ́ já òun ni. Ṣẹ́ ti rí? Kì í ṣe ẹyọ kọ̀ọ̀kan wọn la ní. Màá wá wo nylon yẹn nínú carton bẹ́ẹ̀ yẹn. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ jọ̀ọ́, ẹ patronize mi. Ojú òní tí ìyẹn wà lájà o. Yorùbá nation, no going back. Ọmọ Nàìjà, ẹ má jẹ́ àsùn. Wọn lẹ́ni tó bá dákẹ́ sáré, ẹ máa ṣe kí ni? Ó máa bá dákẹ́. Kò sí nǹkan kan ní Nàìjíríà, kò sí nǹkan kan ní Nàìjà, àfi tá a bá kàn ń tanra wa. Ó lè better ká má tanra wa. Tá a bá tiẹ̀ ṣàánú ara wa, ká ṣàánú àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn, kó ogun Nàìjíríà má ṣe kí ni, kó má já wọ̀. Tí a bá ṣe kí ni, tá a bá ṣàánú ara wa, ẹ jẹ́ ká ṣàánú àwọn unborn generation tó ń bọ̀, because àwa tá lè ṣe lélẹ̀ báyìí. Tí a bá ṣe sìn ká gba àwọn èèyàn wa lóko ẹrú, àwọn ìjọba Nàìjíríà, iye apá wọn á máa gùn sí ni, iye apá wọn á máa ṣe kí ni, á máa ga sí ni. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká gba àwọn èèyàn wa. Gbogbo wọn fẹ́ ta lé, wọ́n fẹ́ ta lé, ó lè gbé, ó lè gbà ní. Wọ́n fẹ́ ta gbogbo property Emefiele, ó lè gbé, ó lè gbà ní. Wọn ò torí èmi àti yín tà. Wọn ò lè tá ń sìn kọ́ lọ́ fowó ẹ̀tún Nàìjíríà ṣe. Àfi tẹ́ bá tún máa gbọ́ tó bá sọ pé ta gbogbo property Emefiele lẹ́nìí, tó bá dọ̀là, wọn gbé bọ́jẹ̀tì jáde pé wọ́n tún ti lọ yáwó ní China. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀lé. Tó bá di ní ọ̀la, ẹ máa rí bọ́jẹ̀tì wípé àwọn daddy yìí ti lọ yáwó ní China. Ọlọ́run bá no be for mouth, mi fi ṣèbàjẹ́ wọn, bí ò fi ṣèbàjẹ́ wọn, òótọ́ ni mò ń sọ fún yín yẹn. Ẹ máa gbọ́ pé wọ́n ti lọ yáwó ní China tó bá ta property Emefiele lẹ́nìí. So ẹ jọ̀ọ́, super mega rally ó ń bọ̀ lọ́nà. Ẹ jẹ́ ká pawọ́ pọ̀, ká jọ ṣe. Ẹ jẹ́ ká gba ìran Yorùbá kúrò lóko ẹrú. Ojú òní tiwa ti lójú wọn náà wà lọ, ọ̀tá òní yọ̀ wá. Yorùbá nation, no going back. Gbogbo ẹ̀yin tẹ́ bá wo ètò, ẹ bá wa share. Fún àǹfààní gbogbo ẹ̀yin tẹ́ ti sọ pé Lady K, ṣàgbó ti dé, ṣàgbó ti dé, àgbo ti dé o, àgbo jẹ̀dí. Ṣé gbogbo tá à ń jẹ nílùú yìí, jẹ̀dí ò máa kọ̀wé o. Àwọn jẹ̀dí tí ò ní break, àwọn jẹ̀dí tó pààyàn ní oko, ó pa oko. Ẹ má jẹ́ ká tọra wa. Oko loko ń jẹ́, ànídà tí máa ṣe bí kí n dá. Oko loko ń jẹ́. Àwọn jẹ̀dí tó ń pa oko, ó tẹ̀lé lóore tí iléeṣẹ́ yóò fi ní kú, tí iléeṣẹ́ yá ṣe kí ni, tá máa ṣiṣẹ́ dáadáa, tá máa rán wẹ̀. Àgúnmu àgbo jẹ̀díjẹ̀dí ni 1 teaspoon with pap before food in the morning, once weekly. Òun lẹ máa lò ó once, lẹ́ẹ̀kan lọ́sẹ̀ òun lẹ máa lò ó. Ṣíbí kan ní eléyìí báyìí sí tẹ́kọ̀lẹ̀ alẹ́ gidi gbangba. Small size wà, this is big size, big size wọn lélẹ̀, small size wà. Alẹ́ gidi gbagbagba, alátẹ̀kọlẹ̀ tó mú yes yes yes. Gbogbo ẹ̀yin mummy mi tí daddy ń cheat yín, tó sọ pé, ah, ó ṣàmọ̀ pé mo ti dàgbà, ṣe bébí náà mo ń ṣe tẹ́lẹ̀, mi lè ṣe pé má dá wọn lóhùn. Ẹ wá rà gúnmù ìfún wọn, ẹ wá rà gúnmù ìfún yín. Tí wọn bá gbé yín débẹ̀débẹ̀, ẹ pè mí padà, má dáwọ́ yín padà fún yín. Wọn á gboyún, àyà yín á já. Ọ̀rọ̀ yóò dàbí ọ̀rọ̀ Alájà Kaula nígbà tí bàbá Musti ẹ Istijaba, nígbà tó gbá Alájà Kaula mú. Ẹgbọ́n tí Alájà Kaula sọ, fídíò wà lórí social media. Alájà ní tó bá jẹ́ pé ẹni tí yóò mú kódó dáadáa lọ́mọ ìbá gbámú, nǹkan ṣe. Báwọn daddy ṣe máa mú yín nìyẹn, wọ́n á mú yín. À Jésù ọkọ̀ ìjọ o. Gbogbo mo ti dàgbà, mi ò lè ṣe mọ́. Bàbá mi, ẹ káalẹ́ sà, ẹ kú àtàárọ̀ sà. Daddy mi Ayọ̀ mi kú, mo kí yín o. Sọ́wọ́n tẹ́ máa lọ lélẹ̀. Gbogbo ẹ̀yin mi brother tóyìnbó ń fi yín ṣakọ, ẹ̀yẹ ṣàtìgbẹlura bó ọlọ́ṣẹ́ lẹ́ẹ̀ máa lò ó. 1 teaspoon náà ni ìsádà kẹ́ fi jí lò or beer or Lipton tea, òun lẹ máa fi lò ó. Ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ ni o, not all the time. Ìbáàjẹ́ 10 lẹ fẹ́ dóbò lọ́sẹ̀, ẹ ṣàrà lò lẹ́ẹ̀kan, ẹ̀ẹ̀kan lọ́sẹ̀. Ajẹ́bí idán tó confirm gidi, òun lògùn tẹ́ wò lọ́wọ́ mi. Èyí tí mo máa ń display fún wa lórí kíní tẹ́lẹ̀, àwọn èèyàn ń ra àwọn àgbo yẹn, wọ́n dẹ̀ tún pé ìpele díkẹ́ èso ti dé, kẹ́ lè mọ bó ṣe ṣiṣẹ́ sí. Òun ni ti diabetes lélẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, bó lọ́ ṣe lẹ́ẹ̀ máa lò ó, 1 teaspoon with pap before bedtime, kẹ́ tó lọ sùn lálẹ́, kẹ́ tó lọ sùn lálẹ́, one daily, òun lẹ máa lo eléyìí ti diabetes. But ti diabetes, èmi á sòtọ́ fún yín, two pack lẹ máa lò tẹ́ fi ní gbùrú ẹ̀ mọ́, not one pack, two pack. Gbogbo àwọn tó ti ra two two pack tó ti lò ó, wọ́n dúpẹ́ fún Ọlọ́run, kì í ṣe fún ènìyàn, because Olúwa ló ní ewé àti egbò. Ewé àti egbò ló sì fi ṣàwọn kìíní. Àwa láàmọ́ yíyí láàmọ́ yìí nǹkan tó lọ fún wa.
Mo come across sister alálùbáríkà kan ní orí TikTok, kọ́ lọ bá mi fèrè síṣẹ́ sister mi ò mọ̀ wọ́n rí o. I just come across the video. Èèyàn gbéra látòdìdí Ìbàdàn, ó lọ ra àgbo ní China. Ẹ̀rù Ọlọ́run bá mi. Kéèyàn gbéra látòdìdí Ìbàdàn kó lọ kọ́ ewé àti egbògi àgbo ní China, ní ohun tó wà lẹ́yìn ìkùlé ilé wa. Mo fi ojú wá àgbo kan lánàá tí mo jáde ń bíbà, mi ò rí àgbo yẹn. Ẹ káàbọ̀ sórí ètò Dad Mi Sunday ẹlẹ́sà. Mo fi ojú wá ewé kan. Ọjọ́ tí bá ti rí ewé yẹn, màá dídì já wá sórí social media, màá wá fi hàn àwọn èèyàn. Mo ti sọ̀rọ̀ nípa ewé yẹn rí. Ṣẹ́rẹ́yàn tó bá máa ní oyún tó kàn máa dédé wálẹ̀ lójijì, tó bá lo ewé yẹn, oyún ò tún wálẹ̀ nú ẹ̀ mọ́. Tí ó bá lọ́wọ́ nú o, tó jẹ́ just natural something ni, bóyá due to body kìíní, ó máa stop. Tó bá jẹ́yàn tó yẹ pé inú ẹ̀ kàn máa ń gbóná, kò jẹ́ kó lóyún, tó bá rí ewé yẹn, tó bá lò ó, inú ò tún gbóná mọ́. Tó bá jẹ́ inú gbígbóná yẹn ni ò jẹ́ kọ́mọ dúró níkùn ẹ̀, kò ní mú oṣù yẹn jẹ tó bá lo ewé yẹn. Ewé yẹn ò dẹ̀ gara, ewé rírí ni o. Kẹ máa wò wọn. And a lot of people mọ yẹ wọn máa lọ wọ́n sí hospital. Àná mo dìídì fi ojú wá ewé yẹn báyìí. Nígbà tí mo lọ sẹ́dọ̀ ọjà tí mo bọ̀ nínú òjò, mo wá rí pé gbogbo etí ilé ló máa ń wù sí. Mo wá rí pé àwọn koríko tí ń wù sí etí ilé dáadáa. Mo wá wò pé àkéde rí ewé yìí, máa já lọ sórí live show, máa lọ fún àwọn èèyàn. Mo ti sọ̀rọ̀ yẹn rí lórí live show tí a lot of people ti pè mí pé, Lady K, báwo làwọn ṣe lè rí sample ewé yẹn? Àwọn ẹlòmíì wọ́n mọ̀ and they thank me, wọ́n dúpẹ́ lọ́wọ́ mi pé ah, kọ́tà wọn ti ṣe wàhálà fún látijọ́ ìmú ni. Àwa la mọ yìí kọ́ta nínú ilẹ̀ wa. Ọlọ́run bùkún ilẹ̀ wa. Àwa la fayọ̀ fọ́, àwa la fi ayọ̀ fọ́. I'm very sure wípé sister mi yẹn tó lọ kọ́ àgbo ní China yẹn, ewé mi wà tó yẹ pé wọ́n ti dry yẹ. Dídry tó ti dry yẹn kò ní jẹ́ kẹ́ mọ̀ wípé ewé tẹ̀ ń tẹ̀ mọ́lẹ̀ kọjá ni. Ewé kan mo rí yẹn resent láàrin ọ̀nà báyìí ló máa ń rìn sí, ló máa ń wù sí, ọ máa ń tẹ̀ mọ́lẹ̀ kọjá. Mo rí yẹn náà resent. Ewé yẹn náà dáa fẹ́ni tó bá máa ń bleed, tó bá lóyún tó kàn bleed, tó ń bleed, ewé yẹn da gan. Mo sì rí yẹn Canada bí báyìí. Mo wò pé ah, ewé yìí ni wàá ó tún wà bí náà. Mo rí yẹn náà orí títì tí báyìí ọ máa ń tẹ̀ mọ́lẹ̀ kọjá, àárín ọ̀nà lòun máa ń wù sí láyé tiẹ̀. Ó ti ní Nàìjíríà wa náà, àárín ọ̀nà lẹ máa ti rí, wọ́n máa tẹ̀ mọ́lẹ̀ lọ, tẹ̀ mọ́lẹ̀ bọ̀. Ibi báyìí náà, àárín ọ̀nà ni mo ti rí, àárín ọ̀nà tí ẹ̀yàn ń gbà kọjá ní títì ni mo ti rí tó wù sí. I was like, Ọlọ́run máa tóbi lọ́ba o. Ọlọ́run bless wa pẹ̀lú ewé àtegbò, ṣùgbọ́n àwọn èèyàn mọ yìí ẹ̀. Ẹ wọ àwọn bàbá wa láyé àtijọ́, kò sí nǹkan tó jẹ́ pé mo lọ gba abẹ́rẹ́ fọ́mọ, kò sí nǹkan tó jẹ́ pé àwọn ọmọ ìkéré lọ gba fún vitamin fún kí ní jẹ́ bẹ́ẹ̀ níbi tá àgbo wà. Kí á lọ́ máa ṣàgbo àgbo èpo ẹja fọ́mọ yẹn, ó máa wúwá ní bàbà wọn tún ní jẹ́ òkan lórí kórí máa dorí headmaster, torí tó bá ti lè kọ́ lórí báyìí, orí ti dorí headmaster, kò bá lẹ́rọ̀ mọ́. But body, wọ́n máa fi ṣọ́ra fún, wọ́n máa fi ṣọ́ra fún ọmọ yẹn, máa kún wá ní. Àwọn ọmọ tó máa lọ gbé sínú ìgò, ayé àtijọ́ ṣégò wà? Ayé àtijọ́ sọmọ tó jẹ́ ọmọ inú ìgò, wọ́n á yí ọmọ láṣọ sínú ilé, wọ́n á tọ́ láńtà sẹ́gbẹ̀ẹ́. Ọmọ tó lọ gbé sínú ìgò yẹn, ayé àtijọ́ inú yàrá ló máa wà, wọ́n á yí láṣọ, wọ́n á tọ́ láńtà sílẹ̀gbẹ̀ẹ́. Ó ní àgbo tó máa fi nura fún, tó máa fi yí dá. Ayé ìsìn kò sí gbogbo yẹn mọ́, kì í sì ṣe pé kò sáwọn nǹkan yẹn. Ọ̀làjú ọ̀làjú náà ẹnu ẹ̀ la wà yìí, tabara wa bí tabara wa yìí. So ewé dá láti máa lò. Ẹlòmíì tó bá fẹ́ bóbìnrin sùn, oògùn ló máa dàjẹ́. Tó bá wá ṣe tó orí àwa máa fọ́ láì ní ẹ̀tọ́ ńlá ní kùmọ̀ lórí. Bó ṣe kọra náàkì ẹni ẹlẹ́ni lẹ̀fọ́rí náà ṣe padà wá náàkì ẹ̀gbẹ̀yìn. Ayé àtijọ́ kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Táwọn bàbá yẹn bá ti lọ roko, tó ti lọ, tó ti bọ̀bọ́ bá ti dé, wọ́n á rọra tẹ àga wọn síta. Wàá gbọ́, bá ń gbé àgúnmu mi wá, bá ń gbé àpò àgbo mi, wọ́n á gbé lura, wọ́n á sùn. Tó bá máa fi sóhun bíi 2-3 hours báyìí, egungun tí tó ti jí pépépé. Bàbá tó ti ṣiṣẹ́ oko dáadáa, bàbá bá ya wọlé tọmọ ẹlẹ́lẹ̀ àrùn onírun kírun, ó mọ̀ gbọ́ ilé fi bàbá ṣe. Kí ni bàbá ṣe fún ẹ? Bàbá ń do dáadáa ní ayé ìsìn. Ọkùnrin mélòó ló lè ṣe bẹ́ẹ̀? Wàá gbọ́ tí mo ti ṣe wàhálà lọ látàárọ̀, ó fẹ́ pa mí ni. Tablet ó máa máa shock gbogbo ẹ̀ sí body ni, ó máa máa shock. A lot of people mọ̀. So àgbo, ẹ má jáde jọjọ àti lò ju one hour lọ. I have to go. So ẹni tí a bá nídìí àwọn oògùn yẹn, òun nìyí: oògùn diabetes, oògùn jẹ̀díjẹ̀dí, oògùn manpower, ó ti wà available. Èdè ìlóde láàárọ̀ yìí, láàárọ̀ yìí, èèyàn kan sì pè mí láti UK. Ẹ jẹ́ sáré gist yá àti 1.5 hours kọ́kọ́ ṣẹlẹ̀ lẹ́yìn, ó shock mi. Ṣé kí n sọ? Tẹ bá fẹ́ kí n sọ, ẹ kọ sí comment section pé Lady K sọ fún wa. Ẹ jẹ́ ẹ kọ sí comment section, ẹ kọ sí comment, ẹ jẹ́ kí n sọ fún yín. Tẹ bá fẹ́ kí n sọ. Kí ni ẹ shock mi lórí àgbo ṣàgbo ni o, àgbo ni o. Ṣé kí n sọ? Mi rí comment, ẹ fẹ́ kí n sọ yẹ, kò sí wàhálà. Alẹ́ tilẹ̀ àwọn tájọ máa ń ṣẹ̀fẹ̀ òsí lórí ètò kálọ́wà wíwá ìsìn wọn à wọ́n ti fẹ́ mọ, wọ́n fẹ́ mọ tí Lady K sọ. Kí ni ẹ dẹ̀ fọ́ nìgan o?
À máa sọ níjọ́ mi kọ́lọ́ kó ṣàánú wa. Ẹ̀yin daddy tẹ́ bá ń pe Lady K, ẹ máa sọ fún ìyàwó yín pé Lady K, tell us. Daddy mi ní kí n sọ. Ẹ̀yin daddy tẹ́ bá ń pè mí, mo fi Elédùmarè bẹ̀ yín láti avoid irú nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nìí. Ẹ máa sọ fún àwọn ìyàwó yín pé Lady K lè pè. Ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni. Tó bá jẹ́ pé mi ò lo maturity ni, ilé kan á ti dàrú lẹ́nìí. Bóyá ìyàwó wọn bá ti dẹrù wọn síta. Àwọn ọmọ bìbí tó dẹ̀ wá UK yẹn, ah, oh, àwọn ìyá mi yẹn lo panasharp, wọ́n take it easy pẹ̀lú àwọn daddy. Ẹni kí n sọ òkè láàárọ̀ ìdí daddy yẹn bá pè mí, wọ́n fẹ́ ràgbo ni o. Mo dẹ̀ sọ fún wọn, mo ní màá bá wọn send nọ́mbà ẹni tó ń ta àgbo kọ́ pé àwọn bá tún question mi. Èmi kẹ̀dẹ̀ nìyí láàárọ̀ yẹn, mo weak, mo ti rojọ́, mo ti attend sáwọn èèyàn. Eléyà pé Lady K kíní kan kíní kan gbogbo kíní yẹn. So mi ò kí ń fẹ́ pẹ́ lórí aago lọ títí pẹ̀lú àwọn èèyàn wọn, yàtọ̀ sí àwọn tó bá wá fún consult nìkan. Mo ṣàfẹ́ tètè discharge daddy yẹn because fóònù mi tuntun ti ń ring. Ìgbà táwọn náà dẹ̀ máa pè mí, mo wà lórí call ni. Mo ní láti hang ẹni yẹn ni mo fi gbé títí wọn. Mi ò kú mọ̀ wọ́n rí. Àṣọ́tẹ̀ tí bá mi sọ̀rọ̀ rí, mi ò mọ̀. Kì í ṣe pé wọ́n bá mi sọ̀rọ̀ fífẹ́ o, torí àwọn èèyàn wá le, èmi ò mọ̀. Mo ṣáà pick call yẹn, wọ́n wá ṣáà bá mi sọ pé àwọn fẹ́ ra àgbo lọ́dọ̀ mi. Mo ní mi ní mọ́ ní Canada, mi ì dẹ̀ lè sọjọ́ títọ̀dọ̀ mi máa dé. Mo ní sọ máa send number kẹ́ pé wọ́n direct. Tí daddy gan bá wo program rẹ̀, wọ́n máa rẹ́ pé yé ọ̀rọ̀ mi ní Lady K lọ sọ báyìí. Wọ́n á pè ìyàwó wọn pé sórí òun tó dálẹ̀. So mo wá sọ fún daddy yẹn pé màá send number sí ẹ pè wọ́n. Àwọn ṣáà bá mi rojọ́ pé ṣé táwọn bá ti rà tán, wọ́n máa ń kọ́ send wá sọ́dọ̀ mi Canada, kí mi tó wá send sáwọn ní UK. Mo ní no, wọ́n máa send sí yín direct ní sà, kò nídìí pé ó ṣẹ̀ṣẹ̀ máa wá sí Canada, double money. Nígbà tí kò bá bọ̀ láti Nàìjíríà tó wọ́n gbà bí wá, tèmi náà tó wá fowó send ẹ̀. No, no, no. Mo ṣáà discharge daddy yẹn ṣá. Wọ́n ṣáà ló dá bó bá ṣe jẹ́ àwọn agẹ́bà sí mi, mo bá ṣáà send nọ́mbà sí wọn. Ìgbà tí wọ́n fẹ́ send nọ́mbà yìí ní tilẹ̀ tọ́lọ́, mo wá rí wípé about some weeks ago wọ́n ti request fún nọ́mbà yẹn tí mo send ẹ̀. Bóyá wọn ò rántí ni, bóyá wọ́n ti gbàgbé ni, bóyá mi ìṣàmọ̀. Wọ́n á rí pé mo ti send nọ́mbà yìí, so mo ṣáà tún rí forward ẹ̀. To my surprise, ibi tẹ́mi tún ti ppr pé kí n ṣe program, táwọn èèyàn ti pè mí, tí mo tún dá wọn lóhùn, àwọn ní spiritual items, ah, tí mo tún dá wọn yẹn lóhùn pé ok, nǹkan báyìí, nǹkan báyìí lẹ máa lò, nǹkan báyìí lẹ máa lò. Mo bá rí flashy nọ́mbà yẹn, mo wò pé àṣé daddy yóò tiẹ̀ true pẹ̀lú wọn. Anyway ṣá, thank God tìbí dẹ̀ ti wá dé. Wọn á kúkú ra mi bá pe daddy yẹn padà, ń bá gbọ́, ta ló sọ̀rọ̀? Mo lẹ́ ló sà, ta ló sọ̀rọ̀? Mo máa ṣe introduction lẹ́ni ẹ̀yẹ èèyàn. Mo ṣe pé voice yẹn, ìṣọwọ́ tó fi ń dún, ah, ó lẹ́tìkẹ́. Mo ní daddy, ẹ̀yin lẹ pè mí. Wọ́n ní kí ló dé tó ń send number? Kí ló dé tó ń send number? Ah, mo wá rí pé yes, obìnrin ni. Mo ní well play, e don cast, ó ti ṣẹlẹ̀. Mo ní ẹ̀rọ mà. Mo ní Lady K ló sọ̀rọ̀. Ta ló jẹ́ Lady K? Who is that Lady K? Mo ní Lady K Ìfẹ́ Olúwa Show. Mi ò mọ̀ ẹ́, ta ni Lady K? Mo ní Lady K Yorùbá Nation. Àwọn ọmọ Lady K Yorùbá Nation, kí ló ń send number sí fún? Kí ló ń send number sí fún? Mo ní mummy, ẹ ṣe sùúrù ma. Mo lókè, tẹ́ bá lẹ̀ mọ̀ mí, ẹ lọ check lórí online, ẹ máa rí mi bẹ́ẹ̀. Mo máa ṣe program, mo dẹ̀ máa advert. Àwọn tí mo bá polówó ọjà ní daddy fẹ́ ra àgbo manpower àti jẹ̀díjẹ̀dí. Ara yà bá wálé ọ̀nà yóò bá sọ̀rọ̀ mọ́. Ẹ mọ̀ tó bá yẹ pé mi ò ṣe sùúrù ní bá ṣe gbé kò mí yẹn, ẹ mọ̀ tọ́jọ́ yẹn nínú fùfú ni kébì náà gbé kò wọ́n pé kí ló ṣe yín, èmi jẹ́ bí àlè ọkọ yín dàbí kíni. Mo kọ́ ra lo maturity gbogbo yín ṣe kò rọra kàn. Mo ní ẹ̀sìmà, Lady K ló ń sọ̀rọ̀, Lady K Ìfẹ́ Olúwa Show. Ta ló jẹ́ Lady K? Bí ọmọ Lady K, kí ló send nọ́mbà sí fún? Mo ló fẹ́ ra àgbo ni. Èmi tẹ́ ẹ̀ wo bá sọ̀rọ̀ yìí, Canada ni mo wà. Nọ́mbà tí mo send sí wọn, Nàìjíríà nọ́mbà ni, wọ́n fẹ́ ra àgbo ni. Òun ló ṣe pè mí, wọ́n ti pè mí láàárọ̀ yìí. Mo yà bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé bó ṣe jẹ́. Wọ́n ti pè mí láàárọ̀ yìí, mo ti send nọ́mbà yẹn sí wọn. Wọ́n fẹ́ ra àgbo manpower àti ti jẹ̀díjẹ̀dí kan tó fẹ́ nìyẹn ni mo fi send nọ́mbà. So mo tún ṣe wá rí flashing yẹn, mo ní mo wá wò pé kí ló ń ṣẹlẹ̀. And again, àgbo tọ̀dọ̀ mi gan tẹ̀ tún ti wá dé. Òun gan ló jẹ́ kó yè mí lára láti pè wọ́n padà pé à bí àwa kúkú rà níbí báyìí sí eléyìí ti dé. Mo ní sóhun tó ṣẹlẹ̀ nìyẹn máa ẹ lè lọ check me online o. Lady K ló ń sọ̀rọ̀ o. Ò wá sọ̀rọ̀ mọ́. Wọ́n wá ní òkè, mo ti gbọ́. Ara ṣẹ̀ṣẹ̀ wá wálẹ̀. Mo ní yéè, ṣé pàwọn òjò wúbìrín ṣì pọ̀ báyìí? Wọ́n mi ò fẹ́ kọ́ gba daddy mọ́ wọn lọ. So ẹ jọ, nítorí jọ mi ó lè jásìkò tí mi ò ní sí in good mood, tẹ́ẹ̀mí náà máa ṣe kí ni tí màá kọra lọ́wọ́ ní irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀. Tẹ́ẹ̀mí náà máa sọ fún wọn pé ẹ wá ṣe sùúrù, kí ló ṣe yín? Ẹ farabalẹ̀, mi ò fọkọ, mi ò wọkọ̀, mo fẹ́ fọkọ ṣe ọkọ kọ́ ọkọ ni mi ìdẹ̀wálè, mi ìwálè. Àwọn ọmọ mi, they are my husband. Kéèyàn tó lè wò sùsù, kó tó lè fẹ́ ọkọ 10, kó tó bímọ 10. Ah, ẹ wọ èèyàn tó ti to igi sádògán mi. Ẹ àbí mo parọ́ ni, daddy mi Ayọ̀míkú? Ṣé mo parọ́ ni sà? Ẹ ọmọ 10, bàbá 10, ẹyẹ èèyàn. Ẹ mọ iye ọkùnrin tó ti to igi sádògán mi.
Ọ̀fẹ́ la dògbọ́n náà, anybody can tógi sí. Ohun tó ṣẹlẹ̀ lẹ́yìn ni ẹ̀sọ́ ẹjọ́ ẹ̀yin tẹ́ bá ń pè mí, mo fẹ́ lẹ́dùnmáà bẹ̀ yín. Kò sẹ́ni tó máa sọ pé àwọn ọmọ irú ilé táwọn wà, kò sẹ́ni tó máa sọ pé àwọn ọmọ bí relationship marriage ò ṣe rí. Ẹjọ́ torí Ọlọ́run, torí ijọ́ tó bá gbá lórí tèmi náà máa kọ̀ para ni o. But èní yìí mo kàn let go, mo kàn fi sùúrù yanjú ẹ̀ pé wá má jẹ́ ń dalé onílé rú, òun kú sí ohun tó kàn mí, ọjà lọ fẹ́ rà. Mi ì rí wọn rí, mi ò mọ̀ wọ́n rí. So bó ṣe jẹ́ nìyẹn. So daddy mi Ayọ̀míkún, ohun tó ṣẹlẹ̀ nìyẹn o. So ẹ jọ, ẹni tó bá ti fẹ́ rajà, ẹ sọ fún ìyàwó yìí o. Daddy kan náà rajà níjọ́ wo bíbá, ìyàwó bá sọ pé 419 lẹ́ni tó rajà lọ́wọ́ ẹ̀. Daddy ẹ wá sọ fún mi, wọ́n wá ṣàdúrà sí mi fún mi gbà tí mo bá wọ sẹ́ẹ̀dọ̀ ọjà wọn tó pé àlejò k ẹ dojú tì mí, ojú òní tì mí ní à kí ló ṣẹlẹ̀? À wọ́n ti bá mọ̀ kan sí madam ti bá wọn fà mọ́ àwọn pé what, àwọn obìnrin à ń try o. Mo máa ń gbọ́ pé obìnrin frustrate ọkùnrin ó pọ̀ jù jù, kò dáa, kò dáa. Obìnrin bí bá máa ṣọkọ lọ́wọ́ ṣọkọ lẹ́sẹ̀, torí kí ni? Obìnrin tó bá dẹ̀ ń ṣọ ọkọ lọ́wọ́ lẹ́sẹ̀, irú wọn lọ́kọ wọn ṣe ṣìnà gan, because gbogbo game tí wọ́n wọ̀ bó mọ̀ play yẹn tó fi ń ṣọ ọkọ ẹ, obìnrin mi á gbá game fún ẹ ju bó ṣe expect lọ, á gbá game fún ẹ ju bó ṣe expect lọ. Ṣé mo kó tó bá yẹ pé mo jẹ́ bí girlfriend daddy yẹn ni, màá gbá game fún mummy yẹn lẹ́nìí, wàláì wọ́n á tún ṣe thank you fún mi. Màá gbá game fún wọn pé okay, irú èèyàn báyìí ló jẹ́, màá gbá game fún wọn, wọ́n á ṣe thank you. Kódà wọ́n á tún pè mí jọ́ kejì pé kí n má bínú àná ní game tí màá gbá fún wọn. Ṣe bọ́wọ́ ẹnu la máa jọ sọ ọ. Bí mo ṣe ti gbóhùn wọn yẹn báyìí, ah, mummy, ẹ rọ mà, ẹ pẹ̀lẹ́ mà, ah, wọ́n sọ fún mi Ọlọ́run fẹ́ raṣọ fún yín, ṣé tí màá sáré gbá game tí màá gbé wọn tó àbáyé. Kọ́lọ́ kó ṣàánú wa, kọ́lọ́ kó ṣe kí ni kó ṣàánú wa. So ẹ jọ, ẹ̀yin mummy, kò sí kò sí lè kéde fọkọ anybody ṣe o. Business ní ká jọ ṣe kí ni, ẹ rajà ní ẹ Jésù Olúwa wa mi. Now back to business. A ti fẹ́ kọ́ lọ 1.5 hours. Glory be to God. Gbogbo ẹ̀yin tẹ́ bá need the purse, ẹ need aṣọ, ṣé lace lẹ fẹ́, àǹkárá ni, damask, aṣọ òkè, ready to wear, tó bá dẹ̀ jẹ́ táwọn daddy náà ni, gbogbo ẹ̀ ló wà available bíbá. Ẹni aṣọ tẹ́ bá fẹ́, any size mo ní, any size tẹ́ bá ti fẹ́, mo wo comment ni, ó wà available bíbá yìí. Bó jẹ́ téèyàn tó sanra tó ga, mo ní. Bó jẹ́ téèyàn tí ò sanra, mo ní. Bó jẹ́ títí size 30, size 24 náà tún ní, gbogbo ẹ̀ṣá ló wà bíbá yìí. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá ní one or two challenge tẹ́ bá ń face, àwọn nǹkan tẹ́ lè lò, spiritual items, ó wà bíbá yìí. Ogun tí ò ní ṣẹ́, ogun tí apá àdúrà ò ní ká, kò ní já wa o. Tẹ́ bá fẹ́ ọṣẹ àánú, ó wà. Ọṣẹ ìṣẹ́gun ó wà. Ọṣẹ àrọ̀bí ó wà. Ọṣẹ back to sender ó wà. Ọṣẹ àgbélépọ̀tà ó wà. Ọṣẹ àgbélépọ̀tà, àwọn confirm spiritual items ó wà. Tẹ́ bá wá fẹ́ lọ́fíńdà, gbogbo èyí tẹ́ ń rí request fún lọ́fíńdà 77, mo ti ní. Then Miss Paris ńlá tuntun ti wà ń sìn ní ńlá pátápátá náà ó wà. Medium size ó wà. Ò ní wọn mọ́ tẹ́lẹ̀, ó ti tán bọ̀ tó ti wà nísìn. Òun ní Miss Paris lélẹ̀. Kódà ńlá méjì ló bẹ́ nínú ọjà yìí, méjì ló bẹ́. Òun ní Miss Paris ni. Tẹ́ bá fẹ́ lọ́fíńdà 77, ó wà. Holy Michael ó wà. Ọ̀nàọ́là ó wà. Back to sender ó wà. Divine Grace ó wà. Gbogbo pef ni mo ní bíbá, kò sí pef náà tí ò sí. Kódà kẹfẹ́ ra 20 20, 30 30 pieces, mo ní. Kò sí bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn tó pọ̀ tó, ó wà. Tẹ́ bá wá fẹ́ àwọn tí wọ́n ti ṣiṣẹ́ sí, bí àwọn ọ̀nà ńlá tó níṣẹ́ nínú, back to sender tó níṣẹ́ nínú, kí ló ti pè, Holy Michael tó níṣẹ́ nínú, 77 tó níṣẹ́ nínú, gbogbo ẹ̀ náà tún wà. Àwọn ètò ìdẹ̀ tí sí iṣẹ́ nínú ẹ̀ ó wà. So ẹ patronize mi. Miss Paris small size lélẹ̀, small size. Tẹ́ bá fẹ́ oògùn ọfà, ó wà. Àwọn kan tẹ́ lè lò fún ọfà, ó wà. Lágbára Ọlọ́run, ọfà yóò ní bá wa. Lágbára Ọlọ́run, a ò ní ríbi àbúrò ò ní ṣẹlẹ̀ sí wa. Tó gba àwọn kan tẹ́ lè lò fún àwọn spiritual items bẹ́ẹ̀ yẹn, gbogbo ẹ̀ ni mo ní lọ́lọ́kan òjọ̀ kan. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wojú Ọlọ́run fún one or two things, either ọkọ ni àbẹ́ anything anything, ẹ pè mí. Àwọn kan tẹ́ lè lò tí mo sì nígbàgbọ́ nínú Ọlọ́run wípé àdúrà yín máa gbà, ẹ máa ní testimony ayọ̀ bí àwọn tó ṣáájú, gbogbo àwọn tó ti patronize mi bọ́ ṣe ní testimony, ẹ̀yin gan máa ní ní àṣẹ Ọlọ́run ọba tó dá ayé àti ọ̀run. Ẹ máa ní testimony ayọ̀. Mo mọ iye àwọn tó ti ra spiritual items lọ́wọ́ mi tó ti introduce àwọn èèyàn sí mi. Èmi náà kọ́, Ọlọ́run ni. That is why I don't proud of myself. Mi ò ṣe wòlíì gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ. Abẹ́rẹ́ kí wá tarí kí sọ fún yín pé wòlíì ni mi náà, mi ò ṣe wòlíì, ṣùgbọ́n ẹ̀mí Olúwa Jehovah ń bẹ ní ara mi nítorí tó ti fàmì òróró yàn mí. So èyí tẹ bá ti fẹ́, anything anything, àwọn nǹkan tẹ bá ti fẹ́, ẹ pè mí. They are all here. Ojú òní tiwa, ànígbàgbà ti àdúrà. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù.
A tún máa fi ayọ̀ àti àlàáfíà, a tún máa fi pàdé. Ẹ jọ gbàǹjo, ẹ lọ́ra lé o. Ẹ lọ́ra lé o. Ẹ̀yin ti TikTok, ẹ̀yin náà ẹ ṣé o.